الإسلام بالحكم، نبين للورى القرآن تبيينا، نبين للورى القرآن تبيينا، نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا، تحت رعاية نور الله تحسينا. ندعو إلى ديننا الإسلام بالحكم، نبين للورى القرآن تبيينا، نبين للورى القرآن تبيينا، نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا، تحت رعاية نور الله تحسينا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدئ الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. ثم الصلاة والسلام على أشرف المرسلين سيدنا وحبيبنا محمد بن عبد الله وعلى آله وصحابه وجميع من والاه. يا إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. A dúpẹ́ fún Ọlọ́run ọba, a tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa, ọ̀gá wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ àti ìgẹ̀ náà Ọlọ́run má jẹ́ ó mọ lórí ànábì nìkan, Ọlọ́run kó bá wa kẹ́ gbogbo àwọn sàhábà, Ọlọ́run kó bá wa kẹ́ gbogbo àwọn aráilé ànábì àti gbogbo àwọn tí wọ́n rìn ní ojúpọ̀nà ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run kó bá wa kẹ́ wọn. Kó wá dórí gbogbo àwọn àfáà wa látòrí bàbá wa Sheikh Murtada Adio Abdulsalam bàbá ní Ma'adul Arabi àti gbogbo àwọn àfáà wa tí wọ́n ti lọ, Ọlọ́run kó bá wa kẹ́ gbogbo wọn. Àwọn tí wọ́n kù láyé, Ọlọ́run kó bá wa ṣe àlékún àlàáfíà ara àti àjíǹde ara fún wọn. Ọlá Hayyul Qayyum. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nú ẹ̀sìn Islam pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Èyí tí a tún mú wá ní alẹ́ òní òní ẹ̀kọ́ tí àwọn àfáà wa, ọ̀gá wa Sheikh Sulaiman Ọláyínká Aláṣeyẹ Nakibul Abrar hafidhahullah tí wọ́n ń kọ́ wa lọ láti bí ọ̀sẹ̀ mélòó lórí ìta ń pè ní ad-da'watu ilallah ta'ala. Kí Ọlọ́run kí ó ṣe ní ìrọ̀rùn fún àwọn àfáà wa, kí Ọlọ́run kó sì jẹ́ kó ṣe àwa náà tí à ń gbọ́ ní àǹfààní. Ọlá la hawla wala quwwata illa billah. Ẹ̀ màá gbé àwọn ṣéèkì wa wọlé, nẹ́tíwọ̀kì wa ó ń fẹ́ máa ṣe bákan bákan bọ̀, màá gbé àwọn ṣéèkì wa wọlé, wọn ó bá wa sálámọ̀ sí gbogbo ẹ̀yin ará ilé, wọ́n sì máa bá wa bá ọ̀rọ̀ Ọlọ́run lọ. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Hayyakumullah. Ẹ bá wa sálámọ̀ sí àwọn ará ilé, ẹ kújọ́ mẹ́ta, ẹ bá wa sálámọ̀ sí àwọn ará ilé kẹsì máa bá wa bá ọ̀rọ̀ Ọlọ́run lọ.
Hayyakum.
Bismillah.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Adáwọ̀gbọ́ fún Allah subhanahu wa ta'ala. Àtọrọ kí Ọlọ́run àti orí àjẹ tuntun rẹ̀ kó bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wo náà ni àtọrọ kẹ́ fún, ànábì tí Ọlọ́run bá àlékẹ́ ọlá tó fi ṣe dígí fún gbogbo mùsùlùmí láti máa wò. Ó sì fi ṣe àwòkọ́ṣe dáadáa. Gbogbo ẹni yòówù tí ó bá tẹ̀lé ànábì sallallahu alayhi wa sallam bí gbogbo àlámọ̀rí ẹ̀sìn rẹ̀, ẹni bẹ́ẹ̀ náà lẹ́ni tó jèrè.
Sallallahu alayhi wa sallam.
Ẹni ó bá gúnrí kó ń bẹ́ẹ̀, ó ti dẹni ìgbéjìnà sí kẹ́kọ́ kólọ́n làwọn bí eléyìí. Ìkẹ́ Ọlọ́run ikú wọn mọ lórí ànábì wa nìkan, àwọn sàhábà tí wọ́n jọ fojú winá ẹ̀sìn títí dé òfìdíjọ́ tí gbangba ó dẹkùn tí kedere ó bẹ́ òwùjọ́ tí owó ò ní wúlò, tí ọmọ ò ní wúlò, àfi ẹni tó bá lọ rí bá Ọlọ́run ọba àlékè ọlá pẹ̀lú ọkàn tí ó mọ́. Inshallah, a máa tẹ̀síwájú lórí ọ̀nà ìpèpè sójú ọ̀nà Ọlọ́run Allah subhanahu wa ta'ala àti àwọn ẹ̀kọ́ tí ó rọ̀ mọ́. Ní ìpàdé wa tí ó kọjá lọ, a jẹ́ kó yé wa wípé ní ṣẹ̀ríà Ọlọ́run ti pé kò sí àfikún àti àyọkúrò.
A sì jẹ́ kó yé wa pé ìpèpè sójú ọ̀nà Ọlọ́run Allah subhanahu wa ta'ala ọ̀ranyàn tító ni, tó ṣe pé gbogbo ẹni tó bá ti rí nǹkan tó jẹ́ ìbàjẹ́ ni nínú ẹ̀sìn kí ó kọ́, kí ó sì ṣàlàyé lẹ́kọ̀ọ́ ìbámu sí ànábì sallam bó ti kọ́ wa àti bí ó ti mú wá lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala. A jẹ́ wa pé ìbádà ni ìpè dáwà ṣíṣe, ìpèpè sójú ọ̀nà Ọlọ́run. Nígbà tá a ti jẹ́ kí lè yé wa tán, a já mọ̀ pé gbogbo ohun tó bá wù kẹ́dà ó lè ṣe, kí ni kẹ́dà ó lè ṣe láyé tó fẹ́ pè ní ìjọsìn, a jẹ́ pé kí ni o, a jẹ́ pé ó gbọ́dọ̀ jẹ́ lórí májẹ̀mú méjì. Àkọ́kọ́ ńbẹ̀ náà ni kí ni al-ikhlas, kí wọ́n bí pé lágbájá kí tó fi ṣe bó ti ṣe yìí, ìrun tó kí kí lórí tó fi kí báyìí, àwẹ̀ tó gbà kí tó fi ṣe bẹ́ẹ̀, torí ta ló fi ṣe, kó sì máa sọ fún wa pé torí tọlọ́run Allah subhanahu wa ta'ala ló ń fi ṣe. Ká sọ pé ókè nígbà tó wá ṣe kíní torí tọlọ́run, ìjà ànábì ní kò ṣe bẹ́ẹ̀, ìjà rẹ́rìí bẹ́ẹ̀ látọ̀dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Tá a bá ti lè rẹ́rìí fún látọ̀dọ̀ ànábì wa, tí a túmọ̀ sí wípé kíní o, ìpín tẹ́ni yẹn ń ṣe kò lọ bẹ́ẹ̀. A ṣàlàyé lẹ́yìn náà fún wa. Èyí tá a mọ̀ gbéyàwó lénìí pé ìjẹ́ àwọn ọ̀nà tá a máa fi gbà ṣe dáwà yẹn, ọ̀nà tá a máa fi pè àwọn èèyàn sẹ́sìn pé bọ́lọ́run ti wí, bá ànábì ti wí rèé, ìjẹ́ bò ni àwọn àfáà rí sí ẹ̀rí wasailu da'wati tawqifiyatun. Àwọn ojúpọ̀nà tá a fi ń ṣe dáwà, bá ti gbé gbà pé bá ti pèpè rèé, bá ti ṣèjọsìn rèé, ó gbọ́dọ̀ níbàámu sí pé bọ́lọ́run àtànábì ṣe mú wa. Ó gbọ́dọ̀ léyìí tí Ọlọ́run ti sáyẹ̀nsì fún rẹ̀, kò gbọ́dọ̀ yẹ àwòṣẹ̀ tó wá dá wípé ẹjẹ́ àfẹlẹ́ yìí náà pé àwọn èèyàn síbẹ̀, ẹjẹ́ adélé yìí náà sí. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú, àmọ́ mú àwọn àpèjúwe wá lórí eléyìí èyí tó pọ̀ ní ọ̀nà kan òjọ̀kan. Nínú nǹkan tí a sì gbọ́dọ̀ lọ mọ̀ dájúdájú, òun náà ni pé àwọn àfáà tí wọ́n ti sọ̀rọ̀ lórí pé kí ni o, ìpèpè sójú ọ̀nà Ọlọ́run tá a sọ yìí, èyí tó jẹ́ pé kí ni o, tàùkìfíyà ni pé bọ́lọ́run ti fẹ́ ká ṣe la gbọ́dọ̀ ṣe. A jẹ́ pé Ọlọ́run ti gbé kalẹ̀ pé bó o ṣe gbọ́dọ̀ ṣe rèé, o fẹ́ pèpè sójú ọ̀nà Ọlọ́run, torí pé ẹ̀rí wà fọlọ́ ní kul hadhihi sabili ad'u ila Allahi ala basiratin ana wa man ittaba'ani. Ìwà nábì sọ fún wọn pé ojú ọ̀nà mi Ọlọ́run rèé o, ad'u ila Allah, ìmọ̀ pèpè sójú ọ̀nà Allah subhanahu wa ta'ala ala basiratin, pẹ̀lú èyí tí mo rí pé èyí tó clear lẹ́rìí, èyí tó yanrantí nínú àwọn ọ̀nà ìpèpè tí ò ní sí pé à ń ṣe ní lọ́nà àbá ń sọ nínú ń bẹ̀. Ẹ̀rí wa subhanallah, mímọ́ ni fọ́lọ́run ọba àríkẹ́ ọlá o, wa ma ana minal mushrikin. Èèyàn gbọ́dọ̀ gbójú pọ̀nà àwọn ẹlẹ́bọ gẹ́gẹ́ bó jẹ́ pé ànábì kì í ṣe ẹlẹ́bọ, bẹ́ẹ̀ náà ni ẹni tó fẹ́ pe àwọn èèyàn sí ojú ọ̀nà Ọlọ́run. Àwọn afáwọn ajóyà pé kí ni o, wọ́n á jóyà pé àwọn ọ̀nà tá a máa gbà ṣe dáwà yẹn, àwọn àfáà kan ní ìgbìyànjú lè wọ bẹ̀ ká tó pé ẹja tó fẹlẹ́ náà pe àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run. Àwọn àfáà kan ní rárá o, kò sí gbìyànjú tó fẹ́ wọ bẹ̀ mọ́, Ọlọ́run wí, ànábì wí náà ni ó gbọ́dọ̀ jẹ́. Àwọn tí wọ́n á lọ síbi pé ọ̀nà tá a máa ń gbà pe àwọn èèyàn sójú ọ̀nà ẹ̀sìn, àbọ̀nà tá a lè gbà ṣe dáwà, ọ̀nà táwa náà lè gbìyànjú ni pé ẹ dó ààrẹ rí nínú Quran àti Sunna, a tún lè gbé gba báyìí. Ẹ̀rí àdínà àwọn àfáà tí wọ́n jó ní gbìyànjú nínú àwọn àfáà ẹ̀sìn tí wọ́n sọ wípé kí ni o, lè dáì an yakhtara ma yarahu munasiban min alwasa'il allati tuhakkiku al-islaha wal-ihtidaha lil-mad'uwin. Wọ́n ní àwọn àfáà kan rí sí pé ẹni tó fẹ́ pèpè sójú ọ̀nà Ọlọ́run, àfáà oníwàásí àbá àfáà olùkọ́ni lẹ́sìn, wọ́n ló lè mú un tó bá rí pó bá ọ̀nà tó lè gbà páàsì mẹ́sẹ̀jì fáwọn èèyàn, ọ̀nà tó rí pó lè gbà rọrùn láti páàsì mẹ́sẹ̀jì sáwọn èèyàn ní pé bọ́lá ti wíre, bá nábì ti wíre, léyìí tí ó jẹ́ lè achieve láti accomplish mission yẹn àti láti fi àwọn èèyàn mọ̀nà, àwọn tó fẹ́ pèsè ojú ọ̀nà ẹ̀sìn kan lè bá àdẹ́sìn mọ̀, wọ́n lòun náà lè lo ọ̀nà tó bá rí pé ó lè gbà lọ bẹ́ẹ̀. Walau lam takun wasilatan min wasaili da'wati allati qama biha an-nabiyyu wa sahabatuhu al-kiram. Kódà kó jẹ́ pé ọ̀nà tẹ́ni yẹn fẹ́ gbé dáwà yẹn gbà yẹn o, àbí ọ̀nà tó fẹ́ gbà ṣe dáwà yẹn o, kódà kó jẹ́ níta nẹ́bí àtàwọn sàábé rẹ̀ ò ṣe ni. Àfáà wa ní irú ọ̀rọ̀ báyìí á fà sí bí ọ̀nà méjì. Àkọ́kọ́ ọ̀nà tá a lè bá wọn fá ọ̀rọ̀ yìí sí, tá a lè bá wọn tú ọ̀rọ̀ yìí sí ni pé in tí wọ́n gbà lérò, an yakuna al-murad min hadha al-qawl, wọ́n pé in tí wọ́n gbà lérò pẹ̀lú ọ̀rọ̀ yìí, ìyẹn ọ̀rọ̀ wo nìyẹn? Ọ̀rọ̀ wípé ọ̀nà tó bá wù yàn ló lè gbé dáwà rẹ̀ gbà. Pé rárá o, èmi ṣàfẹ́ ṣe tèmi, káwọn èèyàn ṣáà tiẹ̀ ti gbẹ́sìn yé ni. So òun fẹ́ ṣe káwọn èèyàn gbẹ́sìn yé, èyí tó tún wá ń pè wọ́n sí iná ò dáa. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé anna kulla tariqin wa uslubin yusilu ila al-ghaya wa hiya islahu al-ibad yasihu lid-da'i an yaslukahu. Wọ́n ní gbogbo ọ̀nà téèyàn bá lè gbà àbí gbogbo means téèyàn bá lè láti rí i pé òun mú dáwà yẹn dé tí gbọ́ àwọn èèyàn, kí sì ni purpose tá a fi ṣe dáwà, kí la fẹ́ bá ń bi pé a fẹ́ ṣe dáwà, kí ni ẹgbẹ́ la fẹ́ accomplish níbẹ̀, òun náà islahul ibad, Ká fi tún àwọn èèyàn ṣe. Ẹ̀rí so ká pé yẹn bá lẹ́ni yẹn gbà lérò pé mo fẹ́ bóyá lápèjúwe, mo fẹ́ mọ káwọn èèyàn ní wá, mo fẹ́ mọ káwọn èèyàn lẹ́kọ̀ọ́ ní WhatsApp, mo fẹ́ mọ ṣe wá sí Facebook, mo fẹ́ mọ ṣe báyìí. So ọ̀nà tó gbé gbà yẹn, ọ̀nà tànábì ò gbé gbà bẹ́ẹ̀, àwọn sàábé náà ò lo Facebook, ìyẹn ò túmọ̀ sí pé àwọn ò lè lò ó. Tó wáyé pé ní tó bá ṣe yẹn láti fi lè tún àwọn èèyàn ṣe ni, wọ́n ní kìí ní wọ́n ní yasihu lid-da'i an yasluka, wọ́n ní kò sí tó burú bí kí olùpèpè kó gbarú ọ̀nà bẹ́ẹ̀. Àwọn àfáà kan wá sọ pé ó lè gbà walau qad warada ash-shar'u bin-nahyi anhu wal-man'i minhu wa ma dama yuhaqqiqu tilka al-maslaha. Kódà àwọn kan tiẹ̀ tún wọ́n sọ pé gbogbo ọ̀nà téèyàn bá ṣàlè gbà ṣe wá sí ni kó gbà ṣe, kódà kí sẹ̀ríà sọ pé à lè ṣe bẹ́ẹ̀, kódà kárẹ́ rí tí sẹ̀ríà sọ pé ẹ má ṣe bẹ́ẹ̀, tó bá ṣáà ti jẹ́ pé òun ṣàfẹ́ fi accomplish mission pé ẹ ṣá gbọ́ lọ́n gbọ́ ni, gẹ́gẹ́ bá ti rí nínú àwọn ọmọ ẹ̀yà wa míì. So kọ́nà kó wá tún àwọn náà ṣe dáadáa. Àwọn ọmọ ẹ̀yà wa tá à ń sọ yìí, àwọn gbàgbọ́ pé bóyá kódà béèyàn bá mu gbó àbéèyàn bá mutí, wọ́n rẹ́dì láti ra ọtí yẹn fún ara wọn kan tí wọ́n ṣe bẹ́ẹ̀. Wọ́n wàá ra ọtí fún pé ẹ̀ṣọ́ tí ló fẹ́ má wọ̀rí má wọ̀rí ara fún ẹ, ṣáàtì ẹ̀ tẹ̀lé wa lọ bí tá à ń lọ yìí náà, kó wa lọ gbọ́ la ilaha illallah. Ìyẹn táwọn ọmọ mi tí dáwà tí wọ́n wà fún nìyẹn. Kò sí tọ́kàn wọn pẹ̀lú èèyàn ṣe bíbíà, kò sí tọ́kàn wọn pẹ̀lú èèyàn ṣe kíní kan, ṣáà la ilaha illallah kan máa àwọn àtàmọ́ àtàmọ́. So a rí i pé ọ̀nà tí wọ́n fẹ́ gbé gbà yẹn pé ẹja bóyá igbó mélòó ló máa mu tẹ́lẹ̀, ó ní 10 ni, ẹja àmọ́ra márùn fún ẹ díẹ̀díẹ̀, wọn náà padà change. A rí i pé irú ọ̀nà tẹ́ni yẹn fẹ́ gbé gbà yẹn, òun wò pé òun lè fi tún ẹni yẹn ṣe ni. Báwo ló ṣe máa ń ṣe zìnà sí tẹ́lẹ̀? Ah, obìnrin bíi mẹ́fà lòun máa ń lù mọ́lẹ̀ lójoojúmọ́, ó dà àwọn mọ̀ fún ẹ méjì méjì, kò ṣàtiẹ̀ ká ṣàtiẹ̀ fi fà á lójúmọ́ra. A rí i pé irú ẹni yẹn ń ṣe léyìí láti fi tún ẹni tó rò bó ti bàjẹ́ yẹn ṣe ni, pẹ̀lú ọ̀nà tó ń rí i pé ó bá ẹni yẹn mu, bó tiẹ̀ ṣe pé ṣẹ̀ríà ò fẹ́ rú eléyìí. Irú àwọn ọ̀nà báyìí àwọn kan máa gbà tó ṣe pé kí ni kò lọ bẹ́ẹ̀. A rí i pé maslaha ni lóòótọ́ lọ́dọ̀ àwọn àfáà rẹ̀ ní kí ni o, a ní àwọn àmọ̀sánléwò tó yẹ pé ṣẹ̀ríà ṣe ìtìbáru ẹ̀, àwọn nǹkan tó lè mú ìgbáyé gbádùn ìrọ̀rùn bá wa tí ṣẹ̀ríà sọ pé ó dáa, kò sí nǹkan tó burú ńbẹ̀. Àwọn míín sì wà tó yẹ pé ṣẹ̀ríà sọ pé ẹ gbọ́dọ̀ gba ọ̀nà eré. Lápèjúwe ẹni tí ń mu gbó àbẹ ẹni tí ń mutí nísìn, òun lè máa wò pé ah, tóun bá dọ̀ọ̀ àbóun bá ń ronú, tí ìbànújẹ́ bá bá òun, tóun bá ti mutí báyìí, òun á gbàgbé ìbànújẹ́ òun ni. A rí i pé ọtí tó mu lásìkò tó fi ń lé ìbànújẹ́ dànù níròrí tiẹ̀ yẹn, maslaha ní fọ́dọ̀ tiẹ̀, àtúnṣe nǹkan tó dáa fún lòun ṣe lọ́dọ̀ tiẹ̀ yẹn. So irú maslaha yẹn, irú tó bá bá òun mu yẹn, ká sọ pé sáwà ni ó máa ṣe lọ bẹ́ẹ̀ ni tọ́lọ́run sì ní kó má ṣe. Àbí kẹ́nìkan sọ fún wa pé nígbà tá a kú sọ pé ṣẹ̀ríà náà, ṣẹ̀ríà ò fẹ́ nira fún wa, òun dẹ̀ òpọ́nà tá a lè gbà ní òun náà ni pé kóun máa fọtí pàrònú rẹ̀. Á rí pé irú yẹn á ní kí ni, á ní ṣẹ̀ríà fagilé irú nǹkan bẹ́ẹ̀. So ẹ tó bá ń sọ irú bẹ́ẹ̀ yẹn pé kò sí tó burú bẹ́ẹ̀, ẹ lè ṣe ẹ pé ẹ ṣé ká wá fàyà ńlá ká tún fàyà àyàsẹ̀ láfi rí àwọn afáà tí wọ́n máa pa àwọn èèyàn lọ síbi jálàbí pé mọ́ wà láàrẹ ràn ayé pé méjì, ayé pé kinní kan. Àfáà kan ti ń rìn ní Facebook sí mo rẹ̀ tí ń tà láti pè é, so ó ń blọ́ọ̀kù mi, kò gbé kọ́ọ̀lù ẹ̀ mọ́ báyìí. Nínú àwọn àfáà aláburú tí wọ́n ń ba Facebook jẹ́ báyìí ni òun lóhun ó ń tú àlá àgbákò àlá fáwọn èèyàn, ló ń tọwọ́ bọ àkídà, ló ń ba ìgbàgbọ́ àwọn èèyàn jẹ́ pé ọmọ náà, ọmọ omi, ìràwọ̀ atẹ́gùn, kò gbọ́dọ̀ ṣe nǹkan ìjọba yìí, ìjọba yìí ni ìjọ aburú rẹ̀, ìka ẹ̀ báyìí ni kádàrá rẹ̀, a'udhu billah. So wọ́n sá sábẹ́ aburú yìí láti pé àwọn èèyàn fẹ́, àwọn ò fẹ́ káwọn èèyàn kó inú ẹ̀sìn, àwọn ò fẹ́ káwọn èèyàn lọ ṣọ́ọ̀ṣì. Irú ìpèpè bẹ́ẹ̀, ìpèpè ìbàjẹ́ tí Islam ò fẹ́ ni. Ẹ̀yìn tẹ́ táwọn náà bá ní ká mọ̀mọ́ kóra wa jọ, àbí ká mọ̀mọ́ fi ń ta ní hẹ́pù àwọn mùsùlùmí, àwọn mùsùlùmí ń tòṣì, àánú àwọn mùsùlùmí ṣe é, ṣé wọ́n ló dá wọn ni? Àánú wọn ń ṣe é, ṣé yẹn wá ní kó mọ wá pé igbó lọ́nà fún wọn? Irú eléyìí kò lọ bẹ́ẹ̀. Torí pé ìmáa ṣe bẹ́ẹ̀ yóò máa jẹ́ kí ni o, àfáàní wà fatu hadal bab, ká ṣírù ilẹ̀kùn ilẹ̀ fáwọn èèyàn pé ọ̀nà tó bá ṣàwù yín ni ẹ gbà pé àwọn èèyàn sẹ́sìn, kódà kó má bá òfin Ọlọ́run mu. Nígbà táwọn náà bá ti wọ ọbẹ̀ tán, wọ́n mọ̀ mọ́. Ẹ̀gbẹ́ lómi máa ṣe bẹ́ẹ̀, ẹjẹ́ ó wọlé tán, kó má ráyè pa ń lé wọn dànù. Ẹ wá o, ẹni kò ń gba Ìsìláàmù yín báyìí, tóun bá gbà òun tóun òun máa mutí tóun o, ṣé kò máa mutí lọ? Kẹ́nìkan wá lọ fi ṣẹ̀rí pé gbà tó jẹ́ pọ́lọ̀ gan náà kò sọ ọtí léèwọ̀ lẹ́ẹ̀kan náà, ó ń sọ díẹ̀díẹ̀ ni. A'udhu billah, ìyẹn ò lọ́mọ, kì í ṣẹ̀rí fún wọn. Tí ó gba àwọn eléyìí sí àfáàn fatu hadal bab yuaddi ila taghyiri jami'i hududi shara'ihi wa nususiha. Ìyẹn ni pé a padà lọ yí gbogbo tó fi jófin ẹ̀sìn tẹ́lẹ̀, á bá yí padà láti ṣe kíni o, láti fi tẹ́fẹ̀ẹ́ inú tiwa lọ́rùn. Torí pé irú àwọn nǹkan báyìí, irú àwọn nǹkan táwọn Yahudi máa ń sọ ni àwọn náà máa ń lò. Ẹ̀rí so àwọn máa sọ pé kíni al-ghayatu tubarriru al-wasila, N tá a fẹ́ ṣe gangan, n tá a fẹ́ achieve yẹn, ọ̀nà tá a bá gbé gbà kò sí ní tó burú ń bẹ̀. Lápèjúwe nísìn, èèyàn fẹ́ irú example wo la bá tiẹ̀ mú wá fún yẹn náà? Ẹnìkan ní òun fẹ́ máa ṣẹ̀sìn, àbó òun fẹ́ jí lóru, òun fẹ́ lè yaná fìlà kégungun òun lé, ẹ jẹ́ kó òun mọ̀ kòkòrò. A rí i pé gọ́ọ̀yà yín tó fẹ́ achieve ni pé òun fẹ́ ṣe ìbádà, ó wá gbọ̀nà haramu láti fi accomplish ìbádà yẹn. Àwọn Yahudi mọ́ ní kò sí ní tó burú mbẹ̀. Ara àwọn apá kan náà àwọn afáàná táwọn náà ń gbèrò ìburúkú bẹ́ẹ̀ káàkiri. Àbí ká sọ pé ká lọ bí sàárè ṣéwù, àbí ká ní ká ṣọṣe àwúre ṣoṣólẹ̀ fáwọn èèyàn, àbí ká bá tẹ yẹ̀pẹ̀ kó lè mọ kádà rẹ̀. So ìyẹn náà yóò lè fi mọ̀ pé nǹkan bẹ́nu Islam, a'udhu billah. So àwọn kèfèrí, àwọn Yahudi ni wọ́n máa ń lu àwọn kọ́ídà yẹn, al-ghayatu tubarriru al-wasila, pé n tí ẹ fẹ́ ṣe yẹn, n tí ẹ fẹ́ padà achieve yẹn o, yóò jẹ́ kí ọ̀nà tẹ́ ẹ gbà yẹn kò ní jẹ́ sábúrú kankan mẹ́. Ọlọ́run ọba àlíkẹ́ Ọlọ́run sọ fún wa ní sọ́ọ̀tù Ali Imran aya 72 pé wa qala ta'ifatun min ahli al-kitab, àwọn kan nú àwọn tá a fún ní tíra àwọn Yahudi náà ni wọ́n ní aminu billadhi unzila ala alladhina amanu, ẹ̀yin náà ẹ dọ́gbọ́n ṣe bí ẹni tó gbàgbọ́ pẹ̀lú àwọn mùsùlùmí, ẹ ṣe bí ẹni tó gbàgbọ́ nù tí wọ́n sọ̀kalẹ̀ fáwọn olùgbàgbọ́ òdodo àwọn mùsùlùmí. Tó bá ti dọ̀sán, ẹ̀yin náà ṣe bí mùsùlùmí. Ẹ̀rìwà fúru àkhírọ̀hù, tó bá ti kíni o, tó bá tún ti di nígbà tá a lé ó bá fi ṣú àbíjọ́ kejì, ẹ tún padà síbi tẹ́ ń ṣe. So which means pé kí ni o, ẹ ṣẹ̀sìn díẹ̀, ẹ ṣe kèfèrí náà díẹ̀, kò sí ní tó burú ńbẹ̀. Bẹ́ẹ̀ni, so inú àwọn example báyìí pọ̀, bí ká sọ pé ń sìn kéèyàn lọ join politics torí pé kí ni o, ẹ̀yà ò pé kò sáwọn ọmọ ìyá wa ń bẹ̀. Ibi irú politics tó dìgbà sí mọ̀ pé ìdájọ́ tí wọ́n lò ń bí ìdájọ́ kèfèrí hánrán ni. Ẹ̀yin náà wá já lọ gbé yẹ̀wò níjọ́ tá a ti ń sọ fúnra wa pé àwọn mùsùlùmí ní tó mú yà jẹ wá tán ní káwọn ọmọ wa máa lò jáàbù mọ́, tó di pé wọ́n hàrásà mùsùlùmí bóyá torí pàà léèyàn lókè ni, àti wá léèyàn lókè báyìí, kí ló yí padà? Ṣebí professor kan la rí láìpẹ́, ó dẹ̀ tún proud pé mùsùlùmí lòun, kódà ẹni tó bá wò dáadáa yóò mọ arápẹrẹ ẹ̀rùn wájú orí ẹ̀. Subhanallah. Òun ló tún wá ń lórí láyà tó sọ pé ẹn tó bá ti nírun gbọ̀n ẹ̀ mọ́ wulẹ̀ wọ exam ọ̀lú tòun o, òun ò ní díẹ̀ ṣe exam o. Kí ni irun gbọ̀n tó èèyàn ní ṣe wá kan kó fẹ́ ṣe exam? Èèyàn ló ní kọ́ọ̀bù àbóborí ẹ̀, ó ṣe wá dí in tó fẹ́ kọ lọ́wọ́ kalẹ̀, àbó ṣe dí in tó jẹ́ àbí in tó fẹ́ jẹ́ lọ́wọ́. Mùsùlùmí náà ló dókè èèyàn tó di professor. Aráwọn míì náà ní House of Assembly, àrí wọn ní House of Rep, àrí wọn ní Senate, tẹ́bí kí ni o, kò sí nǹkan tí wọ́n, kò sí tí wọ́n fi help mùsùlùmí kankan. So káwá sọ fẹ́yàn pé ẹ máa lọ bẹ̀, kò bá jẹ́ bọ náà náà ń ṣe ń bẹ̀, kò bá jẹ́ kèfèrí náà náà ń ṣe bẹ̀, máa bá wọn ṣe kí wọ́n ṣáà ti kí Islam ṣáà ti fi ẹ́ proud. Eléyìí ò lọ bẹ́ẹ̀ bí ti wùlé ó mọ láì rí jẹ́ pé agbègbọ̀nà tí ṣẹ̀rí àfẹ́ ká gbégbà. Torí pé ọ̀nà àwọn parliament àbí politics tí wọ́n tiẹ̀ láwọn ṣe ń sìn gan, kí ni o, àfáàní tẹ̀dírùn lè mọ̀ kọ́ sí di ṣẹ̀rí, wọn wulẹ̀ tí ẹ̀ka ṣẹ̀ríà sí nǹkankan, wọ́n kàn fojú ṣẹ̀ríà ráre ni daruriyat, níbi àwọn nǹkan tí ṣẹ̀ríà fẹ́ ká mójútó, hifzuddin, ìmójútẹ́sìn. Ẹ̀sọ́ politics àbí Nigeria politics àsọ ti bòmí o, wípé tán ti rẹ́ pé kí ni ọ̀rọ̀ ẹ̀sìn ló jẹ wọ́n lógún, tí wọ́n láwọn àwọn ń sọ ọ̀rọ̀ nípa bíìlì kan o, tó wàá dago méjì tí wọ́n ní ó yẹ ẹja close ẹ̀ ẹja lọ kírun, àbí àwọn Ramadan ló ń bọ̀ yìí o, ẹ báwo la yẹ fẹ́ ṣe o, kò sí ń bẹ̀. Bákan náà ńkọ́, so àwọn náà ni wọ́n sọ pé èèyàn lè mutí kó ṣáà ti ṣe kí ni o, kó ṣáà ti pé 18 years, àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ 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 tí ṣẹ̀ríà ò fẹ́ ká ní, tí ò fẹ́ ká ṣe, àwọn legalize ẹ̀. Ṣébi táà ní kí mùsùlùmí lọ nìyẹn, torí pé a fẹ́ léèyàn lókè, a fẹ́ léèyàn wájú. So ká torí eléyìí ṣe pé ẹ gbójú ọ̀nà kèfèrí yẹn náà lọ kí wọn náà débẹ̀, tó bá débẹ̀ tán kò sọ̀rọ̀. So fáírọ́ọ̀sì yẹn òun náà kò bọ̀ mẹ́, torí pé léyìí kí ni o, ìwọ ẹ̀sìn ni, kò dẹ̀ fi ibì kankan ran ẹ̀sìn lọ́wọ́. So ká wá sọ fún yàn pé torí pé a fẹ́ kí mùsùlùmí náà wà ń bẹ̀, torí pé a fẹ́ kán rẹ́ mùsùlùmí jẹ, ká wá ní kóun náà máa ṣe kí ni o, kó máa lọ ibi tí wọ́n ti ń polówó àbí tí wọ́n ti ń sọ̀pọ́tì ìṣèjọba kèfèrí. Irú ètò tún fara pẹ́ tẹ̀júwìsù rocks, ẹ̀rí tẹ̀júwìsù rocks. So òun náà ni kí ká ṣe ijó jíjó, ká ṣe lé ẹ̀tọ́ fáwọn èèyàn, wàlgínà, pé ẹ máa jó, ẹ máa kọrin, ẹ máa lùlù, ẹ̀rí, ẹ máa fárun gbọ̀n yín, kò sí ní tó burú ń bẹ̀, ó lè tẹ ṣòkòtò ẹ mọ́lẹ̀ fi sabili da'wati ila Allahi ta'ala, torí pé a fẹ́ pè wọ́n sẹ́sìn. Tó bá ti jẹ́ pé súnà tẹ́ ń pè wá sí yẹn, irun gbọ̀n yẹn náà ló máa ń bà òun lẹ́rù, ẹ ò lè fárun gbọ̀n ẹ̀, ká máa try láti fọwọ́ bò dodo mọ́lẹ̀ torí pé a fẹ́ fà lójúmọ́ra kálà. Tọ́lọ́run ò bá kọ́ mọ̀ náà mọ́, kò kọ́ mọ̀ nìyẹn. Nítorí tó bá kọ́ mọ̀ yóò mọ̀ pé ẹ̀sìn lélẹ̀.
Ta àwọn ò lè ṣe káwọn mọ́jọ ń tiwá o. Ṣẹ́sìn yín fi ó fààyè gbàjó ẹ̀ àwọ̀jọ́ fẹ́yìn náà tẹ́yìn náà máa jó. A rí pé àwọn kan tí wọ́n ń lùlù tán láwọn ń lọ tàjúdì, àbọ̀ ń ṣe síkìrì kan, àbọ̀ ń ṣe á ṣe wọ́nranwọ̀nran tán ń ṣe káàkiri yẹn. A rí pé táwọn máa ń ṣe ni pé tán bá láwọn ń ṣàìsùn, wọ́n kàn ń bàdàn dáadáa. Tóbìnrin onímọ̀ lídìí àwọn èèyàn, wọ́n wọ white, wọ́n máa lùlù, màláìkà ẹ wọlé méje méje, a'udhu billah, lẹ́nu mùsùlùmí kí màláìkà wọlé. Ẹ wá pariwo aláwù lẹ́ẹ̀méje, aláwù aláwù, a'udhu billah. So káwá máa sọ pé nǹkan Ìkòsí tó burú mẹ́ ẹ, torí pé ẹ ìgbà tó jẹ́ pé àwọn èèyàn ń lọ, ẹ jẹ́ kán lọ ṣọ́ọ̀ṣì náà. So ẹni tó lọ ṣọ́ọ̀ṣì, nígbà tí wọ́n bá ti sọ tiẹ̀ fún, kó wá tún padà lọ ṣọ́ọ̀ṣì yẹn, kó ìwọ sórí ibú rárá, ìyá tiẹ̀ ò dẹ̀ sí lọ́rùn tiẹ̀. So káwá máa fọwọ́ bòdodo mọ́lẹ̀ torí pé àwọn pé míìsì tó ń bóun ṣe lè pa àwọn èèyàn ṣe dáwà tiẹ̀ nìyẹn. Báwo ló ṣe lè pa àwọn èèyàn ṣe dáwà báyẹn? Ó fẹ́ pa àwọn èèyàn ṣe dáwà, ó ní pé kó máa ní kó máa bọ̀ lórí òkè kan. Ẹ lọ òkè sóbì ńlọrin, ẹ bá àwọn mùsùlùmí ń bẹ̀ kánrin, ẹlòmíì ti wà ń bẹ̀ fọ́sẹ̀ méjì, ọ̀sẹ̀ mẹ́ta. Oníṣèwò ní kó ń wá síbẹ̀, òun wá ṣàdúrà ń bẹ̀. Kí ni òkè yẹn ṣe kọrẹ létí mọ́ ba tó ní ẹ́? Ṣe ìtumọ̀ ẹni pé tó bá gòkè tó kó gòkè sókè, ó tètè ohun wọn tètè dọ́dọ̀ Ọlọ́run. A'udhu billah. So káwá láwọn tí wọ́n ń ṣe léyìn sí, káwá sọ fún wọn pé ọ̀nà táwọn ọmọ gbà nìyẹn. Ọlọ́run òróró, Ọlọ́run ló mẹ́tí ń sìn òun, eléyìí ò sínú ẹ̀sìn Ọlọ́run. Ó dà pé nẹ́tíwọ̀kì ọ̀dọ̀ yín yóò dà kíní hang. Níbẹ̀ ni. Àlùkùsà, ó dà pé nẹ́tíwọ̀kì ọ̀dọ̀ yín yóò ṣe dáadáa. Okay. So voice yẹn ṣáà ń jáde ní ti àbí? Kíní yẹn ó hang ni. Ó ti ṣe padà, okay. So eléyìí inú àwọn kan tí ò dá nínú àwọn àlàyé tí a ti ṣe tẹ́lẹ̀ náà ni. Ẹlẹ́ẹ̀kejì, òun ni pé kéèyàn tún wá rò pé okay, ẹ jẹ́ kí á pè àwọn èèyàn pẹ̀lú tó bá ti táwa bá ti rí pé ó bá àwùjọ wa mu, kódà ẹ Ọlọ́run gan máa understand kọ̀ǹpútà age láwa yìí, a'udhu billah. Ẹ mọ̀ tá a bá sáré sọ fáwọn èèyàn, tá a bá àwọn èèyàn tí ì fẹ́ gbẹ̀sìn yìí tẹ́lẹ̀, tá a bá tún wá ní ṣe ni nǹkan tó máa ṣe súnà, ìyẹn ò fẹ́ lé lára wọn, kí ló fẹ́ lé mẹ́? So kẹ́lẹ́ mi sọ pé kí ni anna kulla tariqin wa uslubin yusilu ila al-ghaya, gbogbo ọ̀nà tá a bá lè gbà àbí means tá a bá lè lò, tá a bá lè fi rí àwọn èèyàn pèsè sìn wáyà islahul ibad, tó sì jẹ́ pé n tá a sì fẹ́ àchífù náà ni pé kí àwọn èèyàn ṣàdọ́ Ọlọ́run mọ̀, kán dá nábì mọ̀, kán sì dá a lẹ́sìn, kán sì dá a níwà, kán bá dáadáa déwájú Ọlọ́run. Pé kí ni o, yasihu lid-da'i an yasluka, ọ̀nà ọbẹ̀ náà lẹ́ni tó fẹ́ pèpè, kò sí ní tó burú níbi kó gbé gbọ̀nà ọbẹ̀. Bi sharti adami wurudi al-ghayyi fi shar'i, pẹ̀lú pé ká má ti rí i pé ṣẹ̀ríà ní ká má ṣerú bẹ́ẹ̀. Ṣẹ̀ríà ní kí ni o, ká má ṣerú bẹ́ẹ̀. Àìpá nàbí sallallahu alaihi wasallam, ànábì ni man tashabbaha bi qawmin fahuwa minhum. Ẹni ó bá ti lọ rèé ju àwọn kan, ó jọ wọ́n, ó ti ṣe kí ni, ó ti dára wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa ṣe àdìsí náà tú. Inú ẹlòmíì tó pe rẹ̀ láàfáà tó ń tún gbẹ́sìn yìí, tí ó gbẹ́sìn yé sọ́dì. Bí kéèyàn wọ shirt and trouser ń sìn, àáfàá náà tó wọ shirt and trouser, àbáfà ń wọ súùtù, kò sí ní tó burú ń bẹ̀. So hadith yẹn ò bá bẹ̀ yẹn. A jẹ́ pé ìtumọ̀ ẹ̀ ni pé nínú àwọn kọ̀sọ́ ìṣù dìníyà tiwọn, nínú àwọn tó jẹ́ pé ó wà specific sẹ́sìn àwọn kèfèrí. So káwa náà máa wá ṣe bẹ́ẹ̀. Àjọ láti rárá ti mọ̀ pé kí ni o, mùsùlùmí tí wọ́n bá fẹ́ ṣe kí ni, ó kà nǹkan sínú omi ni. Àmọ́ káwa sọ pé ẹ máa gbómi bọ̀, àbí ẹ kọ orúkọ àwọn àkọ́bí yín, ẹ kọ sínú pépà prayer request. Ṣóyé? So àbí káwọn sọ pé káwọn èèyàn wá yẹ̀rọ àwọn wọn wò, àbí irú àwọn àfáà bú kan tí wọ́n ń pè àwọn èèyàn sóko àánú pé ìràwọ̀ ẹ báyìí ni, tó bá bí ẹ ń jọ Monday, ìràwọ̀ ẹ ò gbọ́dọ̀ jẹun, ò gbọ́dọ̀ jẹja, ò gbọ́dọ̀ rìn lórí omi. A'udhu billah. Ìtọ́lọ́hún ṣe ní halal, ká máa mọ káwọn wá ṣe ní haram fáwọn èèyàn, ìbàjẹ́ nìyẹn, ìyẹn ìṣe dáwà bíi ti wùlé ọmọ. Àbí kó ṣe pé àmọ́ tọ́ bọ̀jọ́ ọmọlúwàbí àwọn èèyàn ni pé ìyẹn tó ń rè ní sí nìyẹn, àyìn táwọn èèyàn fẹ́ gbọ́ nìyẹn. Àwọn èèyàn ò tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ àlọ́ àlámọ̀, but ẹ jẹ́ ká tiẹ̀ tó fi yẹn náà, tá bá ti fi yẹn promote page tán, tán ti ń wá wò ó, tán ti ń gbọ́ yẹn, á kàn ti ọ̀rọ̀ àlọ́ àlá sí wọn ni, ṣé yẹn wá lọ bẹ́ẹ̀? Ẹ jẹ́ káwa náà, ẹ jẹ́ àjọ gbé gbígbóná fún wọn, tán bá ta sí wọn, káwa náà ta sí wọn, so ohun táwọn èèyàn fẹ́ gbọ́ nìyẹn. A'udhu billah. Eléyìí kò ṣe kí ni o, torí pé ṣẹ̀ríà ò gbarú bẹ́ẹ̀ wọlé. Ká ṣe dáwà WhatsApp àbí social media kan ló burú, kò sí ní tó burú ńbẹ̀. Àmọ́ ní tó fẹ́ ṣe yẹn, ní tí wọn náà lè dúró pé bọ́lọ́hun ti fẹ́ kí n wí lélẹ̀.
Ní tí ò ní jẹ́ balẹ̀jọ́ aburú fún wọn náà, tí ó ṣe pé ó mọ̀ pa àwọn èèyàn sóko àánú, tó mọ̀ dá wọn sàárà tọ́lọ́run ò dá wọn, kán lọ ra àkùkọ adìẹ kan, kán lọ ra àkàrà kinní kan. So eléyìí náà nǹkan tí a gbọ́dọ̀ ṣọ́ dáadáa ni. Bákan náà, àwọn Kẹmí wà dẹ́bẹ̀ kí ni o, ṣẹ̀ríà ti bá wa, ó ti gbé kalẹ̀ lè jẹ́ pé ṣẹ̀ríà wò pé ókè, àní kọ eléyìí fún yín, ẹ máa ṣe. Kí wá ṣe pé ṣẹ̀ríà gan sọ direct, àwọn àfáà ni ó wò pé á kíní ìta bá wò báyìí kò sí ní tó dẹ̀ burú ńbẹ̀, tá bá dẹ̀ tó ń báyìí kò sí ní tó burú ńbẹ̀, pẹ̀lú pé kó má tako ìpìlẹ̀ nínú inú ṣẹ̀ríà, inú òpin ẹ̀sìn. Gẹ́gẹ́ bí kíni o, anáwó an la yarida nassun ala wifqa dhalika, ala wifqi dhalika al-ma'na, pé ká má rí kíni o, ká má rí násù ẹ̀rí èyí tí ó máa sọ fún wa lórí nǹkan tẹ́gbẹ́ ṣẹ̀ríà ò sọ tẹ́lẹ̀ fún wa táwa fẹ́ máa ṣe yẹn. Lápèjúwe nísìn, Ọlọ́run ọba àlekè ọlá ó sọ pé a gbọ́dọ̀ mutí, ìyẹn wá direct, ó wá direct láti inú Quran. So àwọn ará àfáà tó ń mutí àbí tó ń mugbó nísìn yóò wá sọ fún wa pé ẹ̀mẹ́rin tó ní kó mọ́ mugbó wá nú Kùránì, ẹ̀mẹ́rin tó ní kó mọ́ mugbó wá nú hadith, àti àwọn àfáà onígbó náà ti kún ta kẹrin. Àfáà fọtí loṣẹ́ tẹ́lẹ̀, wọ́n fọtí loṣẹ́ ni nísìn wọ́n ti ní gọ́ọ̀tì láti máa mú ta gbangba, wọ́n mú lóde mọ́wúlì hayat, wọ́n ń gbé síwájú high table. Tó bá dalẹ́, tó bá ṣèrégbè, tó bá ti ṣèrégbè tán ṣe lọ́sàn-án tán láwọn fi ń ṣèfí ànábì yẹn, wọ́n máa mutí lálẹ́, wọ́n máa ṣe bàjẹ́. Ó sì hàn sọ́pọ̀lọpọ̀ yín náà tẹ́ mọ̀ pé ń tẹ́ ń ṣe nìyẹn. Eléyìí sì ká wá sọ pé ẹ kinní kan, ẹ ṣe mọ̀, ẹ̀rí wo ló ní káwọn mọ́ mu gbó, ẹ̀rí wo ló ní kóun mọ́ mu sìgá? Á wàá gbé e lọ sínú ṣẹ̀ríà pé mọ̀kọ́sídù ṣẹ̀ríà nínú àwọn kùlìyàtì márààrún yẹn, àwọn dọ̀rùrìyàtì yẹn, òun náà ní hifzul akil, kó o protect brain yẹn, má jẹ́ kí anything tí ó bá máa mú ẹ ṣe bí wèrè, má jẹ́ má fi sẹ́nu ẹ. Ẹ̀rí torí pé kí ni àfáà ní wahjuril khamrata in kunta fata kayfa yas'a fi jununin man aqal. Àfáà ní yàrá rí pé ó jìnnà sọtí mímu o, yan ọtí mímu lódì tó o bá jẹ́ ọmọlúàbí, tó o bá ní làákàyè, torí pé bó o lẹni tó ti ní làákàyè tẹ́lẹ̀, bó o ní ó wá ṣe dédé, ó máa ṣàdédé ṣe bí wèrè. So ẹlòmíì wá sọ pé ẹ̀rí tó ní kóun má mutí, òun ò tí ì rí, so òun máa mutí lọ ni. A wá sọ fún ẹ pé kí ni o, ẹ̀rí tó ní o má mu náà ni pé láti fi protect làákàyè, àti pé tó o bá mu ọ tó mu sìgá yẹn, sìgá mo fẹ́ sọ àbígbó, yóò mọ, wọ́n ti kọ́ síbẹ̀ gan pé yóò mọ bà fún ẹ jẹ́, ó yára láti ṣekú pa ẹ́, ó yára láti kónira bá ẹ, ẹ̀sìn ò sì fẹ́ kí ìnira ó ṣe ẹ́. So á gbé lọ síbẹ̀. Irú àwọn eléyìí inú àwọn kíni o náà kò tún gbọ́dọ̀ yé wa ni. Tẹ́lẹ̀ ń bí wa sọ pé ẹ̀rí wo ló ní ká mọ amú kóòkì, ẹ̀rí wo ló ní amú fanta, ẹ̀rí wo ló ní alu máìkì, àti bẹ́ẹ̀ àwọn ọ̀rẹ́ tẹ́lómi máa ń fẹ́ fọpọlọ ẹ̀ jọ́ọ̀jì ẹ̀sìn fún wa yẹn. Bí kẹ́nìkan sọ fún wa ń sìn pé ẹni gbogbo ẹni bídíà bídíà, ṣáànábì lo máìkì ni, ṣáànábì lo fóònù ni? A wá sọ pé èyí tí wọ́n ń sọ yẹn kì í ṣara ẹ̀sìn, torí pé kí ni o, ẹ̀sìn ò tako, ẹ̀sìn ò sì ní ká ṣe. Àmọ́ gbà tá a ti wò ó fínífíní, a rí pé kò tako ìpìlẹ̀ ẹ̀sìn, a rí pé kò ṣe kí ni o, kò tako ìpìlẹ̀ ẹ̀sìn. Ẹlòmínì ẹ ṣèbọ́lọ̀ ní ká ṣàdúà ni, ànábì máa ń bá àwọn èèyàn ṣàdúà, àwọn àfáà, àwa ni lọ́ọ̀yà Ọlọ́run, àwọn làwọn súnmọ́ Ọlọ́run, àwọn làwọn èèyàn. Níbo lọ́lọ́run ti sọ pé wọ́n ló súnmọ́? Kí ó tó ló ké tó fi ń takò tá ànábì mú wa, ìmọ̀ tó ló mọ̀ tó fi ń balẹ̀ Ọlọ́run bá àlekè ọlá jẹ́, sọ̀tà ló sọ fún ẹ pé ó súnmọ́ Ọlọ́run. Téèyàn bá fẹ́ ṣe nǹkan kan tó fẹ́ pè ní maslaha pé kíní kò sí tó burú ń bẹ̀nu ẹ̀sìn, ká kóra wa jọ Sunday Sunday, ká gé kéèkì fún ànábì, ká ṣe birthday, àbáwọn wọ́nran wọ̀nran tó tún ṣe nú ẹ̀sìn yẹn, ká máa jó kiri àdúgbò, ká là ń ṣe hijira celebration. So ẹlòmíín wá wò pé ẹ kò sí tó burú ń bẹ̀. Afáwọn ní wa idha kanat hadhihi al-maslahatu tulaimu tasarrufati ash-shar'i, tó bá jẹ́ pé àwọn nǹkan tẹ́yìn sọ pé kò sí tó burú ń bẹ̀ yìí, nígbà tá a ti rí pé Ọlọ́run sọ pé ẹ ṣe, tá a dẹ̀ ti rí pé Ọlọ́run ní ẹ mọ́ ṣe, á wàá wò pé ṣó bá ṣẹ̀ríà mu, Ọlọ́run ní a ṣe kò sì ní a mọ́ ṣe lóòótọ́, ok, ẹ wá já gbé kalẹ̀ pé ṣó bá ṣẹ̀ríà yẹn mu. Á wàá wò lọ́nà báyìí pé halil muqtadi li fi'liha kana mawjudan ala hadi rasulillah aw ghayra mawjud. Á wàá wò pé ṣé irú tó lè wàrántì kí wọ́n ṣerú nǹkan báyìí láyé ànábì, ṣó wà àbí ó wà, ṣó wà àbí ò sí? Ẹ̀yin ṣe olú lápèjúwe, ẹ̀ ń ta tẹ́ǹtì, ẹ̀ ń gba donation, ẹ̀ ń gé kéèkì, ṣé Irú tó lè mú wọn ṣe mọ́lì láyé ànábì wà bí òsì ni ó wà náà. Àkọ́kọ́ ni pé wọ́n nífẹ̀ẹ́ ànábì jù wá lọ. So wọ́n gbẹ́sìn yé ànábì wà láàrin wọn, tó lè má wọn náà celebrate ànábì ó jẹ́ kó wà láyé ànábì lẹ́nìkan ó ti pè wọ́n kán wá jẹun tá ànábì ó lọ ọbẹ̀ àtàwọn sàábé. So wọ́n ń ṣe dáadáa, wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n ń fìfẹ́ hàn sí ànábì. Ẹlòmíì ò dúró pé tí ó wá ṣe ànábì kó ṣòun. So definitely in to purpose tí wọ́n lè fi celebrate láti fi ṣe mọ́lúdì wà láyé ànábì ńgbà náà. Àmọ́ wọ́n ṣe àìṣe wọn yẹn túmọ̀ sí pé kò sí inú ọ̀nà tó lè gbà súnmọ́ lọ. Ọ̀nà tó gbà tó fi tẹ̀lé ànábì ni pé kò gbà wẹ̀ Monday tá ànábì ṣe. So èyí tí wọ́n ń ṣe nísìnyí yẹn, òun bá àwọn èèyàn tẹ yẹ̀pẹ̀ lápẹ̀júwe, wọ́n sọ pé kíbo ló ti rẹ́ẹ̀rì, wọ́n kóòtì àdìsí ànábì, wọ́n kóòtì upside down pé ànábì sọ pé ẹ wà mọ́nú wá fákọ̀ ẹ kọ́tọ̀hù, ẹni tí tiẹ̀ bá ti bá tànábì Idris mu, òun ló tẹ yẹ̀pẹ̀. Ó dáńsìn kéta ànábì ò tẹ, ṣé nǹkan kan wà tó lè dí ànábì lọ́wọ́ láti mọ́ tẹ yẹ̀pẹ̀ láyé tiẹ̀ ni? Òun ò gbọ́mọ̀ kó tẹ yẹ̀pẹ̀ pé ibo làwọn kèfèrí dé o, ebi wo ni ó pa wá o, ta ni ó kúnnú sábẹ́ mi o, ta ni ò rọ́mọ bí ta lọ́jà rí o ta, káwo ohun tó fà á. Ìṣọṣẹ́ àwúre fáwọn èèyàn, ìṣoṣólẹ̀ fún wọn látọ̀ pé ọjà wọn ò ta. Àtàyè ànábì náà kan náà ti ń tajà, ó wà ní Kùránì gàdàgbà gàdàgbà. Idha qudiyati s-salatu fantashiru fil ard wabtagu min fadlillah. Idha nudiya lis-salati min yawmi jumu'ah fas'aw ila dhikrillah wa dharul bay'. Tó máa ti pèrún jọ Jímọ̀, ẹ dàgẹ̀rẹ̀ lọ síbi ìrántí Ọlọ́run, ẹ fi títà rírà kalẹ̀. Títà rírà tí wọ́n wá ń ṣe láyé ànábì yẹn, ṣégbà mi ò ní wà tí ọjà ó dà tí wọ́n ní tà? Ǹjẹ́ wọ́n lọ bá ànábì, ṣá ànábì ṣọṣẹ fún wọn? So ká pé ìwọ́n wá fẹ́ sọ pé torí káwọn bá kó ònú ẹ̀sìn, ṣé gbogbo àwọn èèyàn náà gbà Sáàmù láyé ànábì ni? Kèfèrí wà Mọ́kà, wà Mádínà, tànábì òsì kò yọ̀dà sí wọn, kò bá wọn ṣẹ́ nígbà táwọn náà bá ti ní ẹ̀sìn lára tí wọ́n ní pé kán sanwó, kán san owó orí àtowó tí àwọn náà fi dẹni tí ó ní fọkànbalẹ̀ ń lù. So which is gbogbo àwọn èyí tí wọ́n rò bó ń ṣe yẹn kì í ṣe ẹ̀sìn rárá bí ti wulẹ̀ ọmọ. Tápá bá lè rí n tó lè mú ànábì náà ṣe láyé tiẹ̀. Fakullu amrin yakunu al-muqtadi li fi'lihi ala ahdi an-nabi mawjudan walau kana maslahatan lam yaf'alhu yu'lam annahu laysa bimaslaha. Gbogbo tí wọ́n bá fẹ́ pè ní kíní ìdá fún wa nú ẹ̀sìn, kò sí ní tó burú ń bẹ̀, tó sì jẹ́ pé n tó lè má nábì náà ṣerú tí wọ́n ń sọ yẹn ó wà láyé rẹ̀, àmọ́ nábì ò ṣe, a sì rí pé ó ṣe, ó lè pè yẹn ní tó dánú ẹ̀sìn fún wa. Ó lè pè yẹn ní tó dánú ẹ̀sìn fún wa. Ní tí ò lè máa ànábì pé àwọn èèyàn, kódà wálẹ̀ kó jẹ́ ìjọ kan péré, kódà kó jẹ́ wákàtí kan, kó ní ó yá Hassan ibn Thabit, Abdullahi ibn Rawaha, àtàwọn míì tó tún jẹ́ olórin ànábì, wọ́n lọ bí mẹ́ta mẹ́rin bẹ́ẹ̀. Ó yá ẹ máa bẹ̀rẹ̀ sí ṣe mọ́dí kíkọ́ mọ́ pànábì pé ah, ìwọ aláyé lọ́run, ìwọ tọ́lọ́run torí ẹ̀ dáyé, ìwọ ni onímọ̀ láhùn àti kọ́lámù, ìwọ ni kíní kan, ìwọ ni gbogbo nǹkan, ìwọ láàmú gbé ṣòro wa wá bá kànábì mọ́ wá mírí kó mọ́ wá ná wọn lówó. Ànábì náà lè ṣe ní tí ò lè má ànábì ṣe ń gbà tí ẹyẹn, ìwọ ò ní láti ṣe. Èwo lànábì ṣe? Ànábì gbààwẹ̀ Monday. Gbogbo ẹni tó bá ní làákà ìwà Allah tó sì bẹ̀rù jọ tí ó bọ̀ lọ́wọ́, kò gbọ́dọ̀ yírí ẹ̀wò rárá bí ti wùlé ọmọ. Tẹ́lẹ̀ mi á sọ pé à ń gbààwẹ̀ Monday yẹn náà ṣe, àmọ́ ìfẹ́ ànábì yẹn tún pọ̀ jù mbẹ̀. Òun sọ pé ànábì ponú nìyẹn, a'udhu billahi, ọlọ́mọdé ò tẹnu wa jáde. Òun sọ pé ànábì jàǹbá yín nìyẹn, bó ṣe lè jáwé Monday nìkan ní òfin yín tí òfin yín ní kéèkì gígé, happy birthday Prophet Muhammad, ó ṣe lè má sọ bẹ́ẹ̀. Ó ṣe lè jẹ́ pé ìsìkára nìkan ní ó fún wa pé káyọ̀ náà fìlà méjì ká ṣàdúrà, ó ṣe lè má fún wa yẹ̀pẹ̀, ó ṣe lè má fún wa tẹ̀súbà, ó ṣe lè má fún wa lómi, ó ṣe lè má fún wa ní àwòfáàkù. Ẹ̀rí so eléyìí inú tí kìíní inú ta gbọ́dọ̀ yẹ̀wò dáadáa ni. A fẹ́ pè àwọn èèyàn, kì í ṣe pé àǹkan kọ́là lọ́wọ́ kọ́là rọ̀ṣùlù nìkan kọ́, àbá ń ṣe wá sí Facebook nìkan kọ́, ẹlòmíì náà máa ń ṣe ìbàjẹ́, yóò sì sọ pé àwọn fi ń pa àwọn èèyàn sẹ́sìn ni. Ṣé á níbo la ti rí yẹn? Mọ́ báwọn èèyàn tú àlá. Àfààyàn wà ní tó ń ó láti bí ọ̀sẹ̀ bíi méjì sìn, àlá ọ̀rọ̀ àlá òun yóò wá pé tí wọ́n máa béèrè ẹ kádàrá òun, báwo ni kádàrá òun ṣe rí? Wọ́n bóun ní October 2, kí ni aṣọ wo ni kóun máa wọ̀? Oúnjẹ wo ni kóun máa jẹ? Irú ìyàwó wo ni kóun fẹ́? Kí ni ìgbésí ayé òun? Kàfáà yóò máa sọ̀sọ̀ gbogbo tẹnu ẹ bá ti bá náà ni yóò máa sọ. A'udhu billah. Ṣẹ́sìn ló ń kọ́ àwọn èèyàn yẹn. Tá bá wá bírú wọn léèrè, ní tí ó máa sọ náà ni pé àwọn mùsùlùmí ní bùkátà sí pé kí wọ́n mọ̀ nípa ìgbésí ayé wọn. Ìgbésí ayé wọn ni wọ́n fẹ́ mọ̀ tá ànábì ò ti ṣàlàyé ẹ̀. Ẹbọ lẹ́yìn pé wọ́n sì yẹ jáwọ́ mẹ́. Gbogbo àfáà tí bá ti ń pè é lọ síbi tó bá ti yàtọ̀ sí tànábì, wallahi bó bá yẹ tè jìnnà sí ẹjọ́ padà gbéra yín ṣépè tó bá diwájú Ọlọ́run. Àfáà àgbà Ibn Taymiyyah rahimahullahu ta'ala, àwọn ti wá ní inú táàfin máa dá maslaha mọ̀ yàtọ̀ sí bídíà.
وهذا ما قرره شيخ الإسلام ابن تيمية رحمه الله في ضابط التفريق بين البدع والمصالح المرسلة. Ìta máa fi màtọ́ láàrin pé bídíà lélẹ̀ ànábì òṣèlè àti tó ṣe pé àlẹ́ wo pé ànábì òṣèlè lóòótọ́, àdẹ̀rẹ́ rí fún Kùránì lóòótọ́, àmọ́ kò sí tó burú mbẹ̀. So ìta fi mọ̀ yàtọ̀ láàrin méjì náà lásọ fúnra wa yìí. So tá bá ti wá mọ̀ bẹ́ẹ̀, àwa àbìlà àwa àbìrà wa léèrè pé ìjẹ́ nǹkan kan wà bí tó lè jẹ́ oríire fáìlì ọmọ yìí, tó sì lè jẹ́ ní tí ó mú àǹfààní wá bá wa, tí ṣẹ̀ríà wá sọ̀rọ̀ pẹ̀, tí ṣẹ̀ríà ò sọ̀rọ̀ pẹ̀, tí ò ti fún wa ṣáájú àbí kó ti ṣàlàyé ẹ̀ fún wa. Ẹ̀rí. So ìtààmọ̀ sọ ni pé ash-shari'atu la tuhmil maslahatan qattun, ṣẹ̀ríà ò fi bì kankan lẹ̀ tó lè jẹ́ àǹfààní fọ́mọnìyàn àti ìgbáyégbádùn tí ò bá discuss ẹ̀. Balillahu ta'ala akmala lana ad-dina wa atamma an-ni'ma, Ọlọ́run ọba àlekíọlá ló ti pé ẹ̀sìn fún wa, ó sì ti parí ìdára rẹ̀. Fama min shay'in yuqarribu ila al-jannati illa qad hathana bihi an-nabiyyu sallallahu alaihi wasallam wa tarakana ala al-bayda layluha kanahariha la yazigu anha ba'dahu illa halik. Wọ́n ní kí ni o? Wọ́n ní kò ní sí nǹkan kan tó lè mú wa dọmọ àlùjánnà tá a fi rójú rí Ọlọ́run, àbí kó ṣe gbé ànábì ti ṣe wá lójú kòkòrò lọ síbẹ̀ fún nǹkan náà láyé yìí tí wọ́n wàá sọ fún wa pé akíní lè mú wà àlùjánnà táwa ní rí trace lọ́sọ́dọ̀ ànábì àsọ́dọ̀ àwọn sàábé, gbà pé nǹkan yẹn orí burúkú àdánù ni. Wá bọ́ ta sọ fún wa sẹ́, àní mọ́rí tí wọ́n ṣe yẹn ó dẹ́ ẹ lójú dọ́dọ̀ Ọlọ́run pé yóò gbé ẹwà àlùjánnà. Kéèkì tó ń korúkọ ànábì sí tó tún tọ̀ bẹ́ẹ̀ bọ́ tó fi ń gé yẹn tó bọ̀ ó tí ní respect fún ànábì ń bẹ̀ yẹn. Ṣòkòtò ẹ tó ń wọlé tó tún ṣe fáàrí yẹn pé kò tún fa àwọn oníṣòkòtò, àwọn oníṣòkòtò sofésofé, irùngbọ̀n tó kórìíra yẹn, ẹ̀há tó kórìíra yẹn, sọ̀nà tó gbà fi sórí ilé lọ́dọ̀ Ọlọ́run torí pé ẹ̀sìn Ọlọ́run ló fi ń ṣe ẹ̀yẹ́ yẹn. Afáàní kò ní sí kẹ̀kẹ́ tó lè múni súnmọ́ tó ní dọ̀wọ́ àlùjánnà àgbẹ̀ pé ànábì ṣe kíni o, ànábì kíni o, hadathana bihi nabiyyu, ànábì ti sọ fún wa, wa hathana alayhi, ó sì ṣe wá lójú kòkòrò pé ẹ ṣe bẹ́ẹ̀. Ànábì wá fi wá sójú ọ̀nà tó pléènì tó mọ́ pọnà gandan. Ẹnì kan ò ní yẹ kó lẹ́yìn ànábì àfẹn tó ti parẹ́ o, àfẹn tó fẹ́ nù o. Walakin ma i'taqadahu al-aqlu maslahatan, nǹkan mi wà tẹ́ pé yóò máa dún ní brain ẹlòmíì bíi pé nǹkan tó dánú ẹ̀sìn ni. Wa in kana ash-shar'u lam yarid bihi, tá a bá ti wá rẹ́rìí fún un ṣẹ̀ríà, ìkànnù méjì, ìkànnù ọ̀rọ̀ méjì ni ó jẹ́. Ìkànnù kí ni o? Ìkànnù ọ̀rọ̀ méjì òun la lè pè é. Àkọ́kọ́ ń bẹ̀, òun ni pé bóyá kí ènìyàn sọ pé bóyá òun ò mọ̀ pé a kò rí bẹ́ẹ̀ ni, òun ò mọ̀ pé wọ́n ṣe bẹ́ẹ̀, àbí kó òun rò pé òun mọ̀ pé kò sí ń bẹ̀, àmọ́ àwùjọ wa nídìí ẹ̀, àwùjọ wa ṣe kí ni ó nídìí ẹ̀. Inú tẹ́lómi fi wá máa ń wò pé ẹ ṣé wọ́n kó Kùránì jọ láyé ànábì, ẹ̀rí wà fún yẹn, kò sí tó kún bẹ́ẹ̀. Ọlọ́run bá àlékè ọlá sọ fún Suratul Qiyamah àyà 17 pé inna alayna jam'ahu wa Qur'ana. Ọlọ́run sọ bẹ́ẹ̀ pé àkójọ rẹ o àti kíkà rẹ o àti bí ẹ ti gbọ́yà àti bí ẹ ti máa fi ṣe ṣe àwa Ọlọ́run la ní. Dó àwọn afá kan fi yẹn ṣe istinas ni àti istishab. Ìyẹn ni pé gangan fún rẹ̀ láyé ànábì sallallahu alaihi wasallam, ẹlòmíràn wà béèrè pé falimadha lam yaf'alhu Rasulullah, kéta ànábì òkó Kùránì jọ láyé ara tiẹ̀. Ẹ̀rí jẹ́ pé ìlàkà ìgan bùkátà sí, tí làákà ìwọ̀n sọ fún ẹ pé bó ìjẹ́ kó rírè, ìyẹn wà lọ́tọ̀. Ẹ̀rí gangan nu ṣẹ̀ríà náà wà lọ́tọ̀ pé àwọn sàábé náà kó Kùránì jọ lẹ́yìn ànábì liwujudil mani', torí pé in tí ò lè má ànábì kó jọ láyé tiẹ̀ àti rí. Kílẹ̀ rí náà, anal Qur'ana kana yatanazzalu alayhi tilata hayati. Kùránì yẹn sọ̀kalẹ̀ títí tá ànábì fi kúrò láyé ni. Fún 23 years yẹn Kùránì sọ̀kalẹ̀. Nígbà mi Ọlọ́run sọ pé ó yá àlòdájú eléyìí mọ́, ẹja mú ìdájọ́ mi wá. Ẹ̀rí. So eléyìí ni kí ni o, wọ́n wáyé pé wọ́n ti kójọ, wọ́n tún parẹ́, wọ́n tún yọ kó ń bẹ̀. So hikima tó wà níbi yẹn nìyẹn tí làákàyè tó sì lálàáfíà gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀ pé òótọ́ ni. Irúgbà tó náà ní ó yá, ẹ má kọjú sí Baitul Maqdis mọ́, ẹ má kọjú sí Kaaba kírun. So kan tí wàá kọ èyí tó wà ń bẹ̀ lẹ́tẹ̀lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tọ́lọ́run padà padà tó change àwọn ìdájọ́ yẹn. So àyà ni pé kí ni kì í ṣe ọdún kan ní Kùránì fi sọ̀kalẹ̀ fún Ànábì tó fi kú, láti gbà tọ́lọ́run ti gbé ṣe tó ti ṣe tó fi kú yẹn lọ́lọ́run ṣe kí ni o, lọ́lọ́run sọ Kùránì kalẹ̀. So hikima tí ò lè jẹ́ kán kó jọ nìyẹn, àmọ́ wọ́n kọ́ káàkiri, wọ́n kọ́ lẹ́yọ lẹ́yọ lẹ́yọ, wọ́n sì kó papọ̀, kí ló burú mbẹ̀? Nígbà tá Ànábì kan sọ pé kí ni o, la tajtami'u ummati ala dalala, àwọn ọjọ́ mi ò ní kójọ lórí àná láíláí. Ànábì náà ló lẹ̀ ṣe wọ́n lójú kòkòrò pé kí ni o, kí wọ́n máa kọ ìmọ̀ kalẹ̀, qayyidul ilma bil kitaba, ẹ máa de ìmọ̀ mọ́lẹ̀ pẹ̀lú kẹ́ máa kọ́. Tẹ́lẹ̀ ìbáyé wa, Yóò mọ̀ yé wa pé àwọn táwọn èèyàn fi ń ṣẹ̀rí láti máa lo ọ̀nà tí Islam ò gbà. Ẹlòmíì ni ẹ̀yin ṣe ń ṣe álíkọ̀, ẹ̀ lásàlátù ò dáa, ẹ̀sìn ṣe àwọn ẹ̀sìn ṣe álíkọ̀ Sunday Sunday, ṣó wá jọra wọn ni? Àsàlátù tẹ́yìn lẹ́ ń ṣe yẹn, ẹ lọ mẹ́sìn, ẹ̀yin ṣàṣàlátù fún ànábì. Àsàlátù ṣe fún ànábì kò ṣẹ̀ ní ìdí pé fìlà báyìí la fi ń dára wa mọ̀, aṣọ báyìí la wa ń lò, aago báyìí sí aago báyìí, ẹ máa wọ white bọ̀, ẹ máa gbómi bọ̀, ẹ máa mówó bọ̀. Rárá, ẹ̀sìn kọ́ yẹn. Ìṣàṣàlátù fún ànábì ẹ̀sìn ni lọ́tọ̀, kò ṣẹ̀ nídìí pé kí ní sallallahu alayhi wa sallam, allahumma salli ala Muhammad wa sallim. Mo ti ṣàṣàlátù kí n mọ bá tèmi lọ. Àmọ́ kí làwọn gẹ́gẹ́ tí wọ́n ó dà ní kan kẹjọ ní kan alàlá àìlà kẹ máa mì, kẹ máa juwọ́, kẹ máa sọ̀díwú, kẹ máa jó, kó gbúra tọkùnrin máa ṣe fàájì ń bẹ̀. Eléyìí náà nǹkan kí ni. Sòtẹ́ bá bẹ́ẹ̀ máa fi pé ẹ gbogbo nǹkan náà ní bídíà, ṣànábì ṣe báyìí, ṣànábì àwọn kí n tí wọ́n sọ pé ṣànábì ṣe yẹn, ṣẹ́sìn ò takò. Tẹ́sìn bá ti takò àǹfààní lè, tẹ́sìn ò bá takò, àbíyá àti ẹ̀rẹ́rìí fún kìtàbù ọ̀sùnà á gbé sínú òṣùwọ̀n ṣẹ̀ríà àfihàn wò pé ṣó lọ bẹ́ẹ̀. Òkà àfa Àjíjọlá ṣèitán tí ń gbé ẹ̀ lájíjọlá ànábì, inú ẹ̀ náà máa kílèmù pé òun fi ń hẹ̀pù àwọn mùsùlùmí ni. Ó lè fẹ́ bọ́ hẹ̀pù Islam láíláí, kò jọra wọn. Bí a fi ń hẹ̀pù àwọn mùsùlùmí náà ní bọ́jà rí ò bá tà kínní kan bí òkà tó ka ìbá ti gbóná mẹ́ lọ́wọ́, ó sì ń pè é lájíjọlá ànábì lójú tí ẹ̀yin hẹ̀pù àwọn mùsùlùmí, òun náà ń pè àwọn èèyàn sẹ́sìn lójú ààrẹ pé òun fẹ́ kán kó ń bẹ̀. Wàláhì ń yọ wọ́n jáde kó ń bẹ̀ ni, ń yọ wọ́n jáde kó nú ẹ̀sìn ni. So àwọn eléyìí nínú gbàgbọ́ ṣe kí ni o, tá a gbọ́dọ̀ dá síbẹ̀ bí ti wùlé wọn ni. Because ẹni tí ń ṣe nǹkan yẹn, ẹ̀rí òun sọ pé ma jaa bi Rasul la yakfi, níta nábì mú wá ní tí tó. Àfáà tí ń dá kinní lẹ̀, tí ń pa àwọn èèyàn wá wẹṣẹ, tí ń bá wọn yẹra wọn wò. Àfáà yẹn ti wọn Facebook, inshallah á padà discuss ọ̀rọ̀ ẹ̀, torí gbà pé alábùkù ẹ̀dá ni, olùbẹ̀sìn Ọlọ́run jẹ́ sí ni. Wọ́n kọ́kọ́ gbọ́ wá sí ẹ̀ ní around ibi February yẹn, ó ń sọ ń bẹ̀ pé ó fẹ́ polówó jálàbí, ó wá ń sọ fáwọn èèyàn pé ẹ má dúró, àwọn èèyàn wà o, àṣàṣì wà o, bí ìbá ṣe bẹ́ẹ̀ ni ìyàwó ànábì ò ṣe bímọ. Ọ̀rọ̀ yẹn bà mí pé irú alágbàkú ẹ̀dá wo rèé. Ń sọ pé àṣàṣì ò sí ní ìyàwó Aisha ò bímọ lẹ́nu tiẹ̀, àfáàsì nìyẹn. Ó ṣàfẹ́ pe àwọn èèyàn sínú orí burúkú àánú tí ń ṣe yẹn kó máa rí wọn jẹ. Ọlọ́run bá ń ṣe dáadáa fún brọ́dà wa kan, Ọlọ́run bá ṣe dáadáa fún àwọn náà tún pàkíyèsí mi sáà fún aláburú yẹn bí ìjẹta bí ìjẹnipa. Ẹ tún gbọ́n táwọn eléyìí náà tún sọ. Mo ní mo ti pè é rí, ó kọ́ ti ọ̀rọ̀ mọ́ mi lẹ́nu, ó búlọ̀kù mi nì. Àwọn èmi yìí sì sáré ń gbé, ẹja tún wò díẹ̀ sí ná. Àfáà náà ló lóun ṣe, ó ṣe fíìmù tẹ́lẹ̀ kan lọ, aṣọ tẹ́lẹ̀ àyẹn tiẹ̀ ọ̀gán transparent ní gbogbo ara ẹ̀, gbogbo ṣéèpù ara ẹ̀ lẹ́ ń rí, tí ì ṣe àtọ̀lọ́ àtànábì nìyẹn. Ó wá ní ẹlẹ́ẹ̀jọ sóun lè rójú yín, òun fẹ́ fi ìfẹ́ ànábì rójú yín. Ó wá sójú ẹ̀ wá fọwọ́ kan lẹ́ẹ̀kẹ́. At the end of the day, wọ́n padà fẹ́ lọ jọ ẹni yẹn náà sí kànga pé àwọn náà fẹ́ fi ìfẹ́ ànábì jọ ẹ sí kànga. Ẹ̀sìn Ọlọ́run wá wà ní táwọn fi ṣe, àwọn fi ṣàwàdà. So kí ni ẹ̀kọ́ tó fẹ́ kọ́ wa mẹ́yìn? Ẹ̀ ń ṣe drama, ẹ̀ ń ṣe comedy. Ṣètàn náà fi ní egbe kó máa bá gbogbo ẹni tí bá ń pa àwọn èèyàn lẹ́rìn, tí ń sọ̀rọ̀ ó sì ń parọ́ ni. Àmọ́ fẹ́ káwọn èèyàn rẹ́rìn. Ká tó wá sọ pé ẹni tó pe rẹ̀ láàfáà ló fi jẹ́ pé ilẹ̀ Yorùbá ti dàrú. Ẹni tí ò mọ ibì kankan ní ọ̀rọ̀ ẹ̀sìn tó náà bá ti gbé fìlà sórí, tó sì lè mẹ́nu dúdùn, tó lè tàwọn èèyàn jẹ́ pé àtẹ́lẹ̀ wa nábì ilẹ̀ náwó sí, gbogbo ẹni náwó fàáfàá Yakubu, àtẹ́lẹ̀ wa nábì ilẹ̀ náwó sí. Allah wà wá jẹ́ Yorùbá ànábì sallallahu a'udhu billah. So ẹni tó bá ti lè ṣe wọ́n wọ́n yẹn, táwọn yẹn sì ti lè lọ bá pé ọjà àwọn ò ta, ní ẹ má wọrí, tó bá dọ̀là ẹ wá gbaṣẹ́ yín, láì ṣiṣẹ́ wẹ́dà, láì ṣe mẹkáníìkì tán gbé mọ́tò lọ sọ́dọ̀ ẹ̀. So àwọn àfáà yìí ti wá kún ìta nísìn, wàláhì wọ́n ti kún ta. Àfáà aláburú yẹn náà mọ rẹ̀, ó sì ní péjì Facebook, ó sì sọ àwọn èèyàn náà ní daily basis tí ó lóun sọ ìràwọ̀ fún wọn. Àfáà tí ó mọ ìràwọ̀ tiẹ̀, tí ó mọ ìgbésí ayé tiẹ̀, tí ó mọ tí ó ṣẹlẹ̀ sóhun lọ́la, kó wá máa sọ fáwọn èèyàn pé báyìí ni ọjọ́ ayé ó rí, aṣọ báyìí ló gbọ́dọ̀ máa wọ̀. Ẹni tó bá lálàá wípé òun ṣe kinní kan lódò, ó pọ̀ bẹ́ẹ̀ wọ́nranwọ̀nran. Ẹni tó bá lálàá wípé òun ẹ̀ lódò, òní tètè mékì ẹ̀ láyé, wọ́n ti lòràwọ̀ ẹnìyẹn o, wọ́n ti tọwọ́ bògo ẹ̀. Àwọn wo ni wọ́n ń tọwọ́ bọ̀? Ntọ́lọ́wọ́ bá àlékè ọlá kan tó kù nìkan ló mọ̀. Àwọn ọ̀rọ̀ kọ́rọ̀ lẹ́nu àfa, ayé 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 ń fọwọ́ aago sẹ́yìn, àgbélayé, ayé pé méjì, ayé kinní kan. So yín tí wọ́n fi ń kó bẹ̀rù sáwọn tí àwọn náà ò bá ní làákàyè tí wọ́n sì dẹ́sìn mọ̀, tí wọ́n mọ̀ fi kó sí wọn ní ọkàn nìyẹn.
Wọn aláàfáà ń lọ ọ́fíìsì, ọ́fíìsì kíni? Nígbà tá a dọ̀ ọ́fíìsì abákòkò apẹ ìjóògùn yẹn lọ, ó lọ bíbá ìgò ṣìnáàpù lọ, gbogbo ẹ̀ ní ń ra ẹ̀. Ó ti níbi tí ń sọ pàtì ara èèyàn sí náà pé kíyàn má bàa bàjẹ́. Fún àkànná múlẹ́nijọ́ mẹ́ta, ó ti kọ́lé, Ọlọ́run ti ṣe dáadáa fún àpòmọ́ ṣọ́ọ̀ṣì ẹ̀ náà tẹ́lẹ̀. Wọ́n tún wá bá kó wọ́n tún dúyàn, ó ra orí èèyàn 35,000. Wọ́n ní kí ló fẹ́ fi ṣe? Olóhùn fẹ́ fi ṣe bíbú àṣírí. Àwọn tẹ́ ń pè láǹfààní o, bíbú àṣírí. So yóò wá ṣe orí èèyàn yẹn, yóò prepare kalẹ̀ lẹ́bu. Ìgbà ẹni wọ́n sunkún dé pọ́jà rí òta, yóò wá bù nínú orí ẹnìkan tó ti jó kalẹ̀, yóò wá bù fún wọn lórúkọ jálàbí. Wọ́n wà máa lò ṣe ìtọ́nù wà bẹ́ẹ̀ lọ́wọ́ sí, yóò bẹ́ẹ̀ sáìn ẹ̀, nǹkan wà máa gbọ́gbọ́. Ó ní àáfà yẹn gbóná, àwọn ẹni Ọlọ́run yẹn, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ wo ni àfọ́ èṣù tó ti bẹ èṣù lọ́wọ́ ẹ̀. So àwọn ẹ̀kẹ́ yìí a gbọ́dọ̀ ṣọ́ra fún, kì í ṣọ̀nà ìyẹn sẹ́sìn, kì í ṣọ̀nà tọ́lọ́run àtànábì rẹ̀ yọ́nú sí. Àwọn ọ̀nà bídíà táwọn èèyàn ń gbà bí kán máa lọ sàárè ṣéwù, à ń lọ ṣe ziyara, wọ́n lọ ṣe ziyara, wọ́n lọ ọ̀dọ̀ ṣéwù kan, wọ́n lọ ń fọwọ́ pa sàárè, àbó lẹ pósà ṣéwù mọ́ ògiri ilé ń tọrọ nǹkan lọ́dọ̀ ẹ̀. Eléyìí inú tó lè mú yàn jẹ ìyà gidi lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala ni. Ṣóyé? So a wá wò pé gbogbo tí èèyàn bá fẹ́ ṣe nínú ẹ̀sìn, wal amalu, àfààní ẹ̀rí iṣẹ́ tá a fẹ́ ṣe, idha ishtamala ala maslahatin wa mafsada, tó yẹ pé iṣẹ́ yẹn ó láburú ó sì ní dáadáa. Oníjàlábí lápèjúwe, kódà kó lóun bá wọn ṣàdúrà pé òun èyí bá yàn dógùn, òun bá wọn ṣàdúrà, ta ló yàn wọn lẹ́jẹ̀ntì láti máa bá wọn ṣàdúrà? Àbí kí wọn náà wọn ti gbé fáírọ́ọ̀sì ẹ lórí pé àwọn àfáà ló dọ́dọ̀ Ọlọ́run, àwọn tí ń mutí ọ̀dọ̀ Ọlọ́run ló dé mọ́, àwọn tí ń pọ̀fọ̀ láàárọ̀ kùtùkùtù, àfáà tí ó màsíkàrù tó bá jí mọ́ kò mọ́ mọ́, ọ̀fọ̀ ló mú bẹnu, káwọn ará àdúgbò máa da girigiri wá, tí yẹn làwọn tiẹ̀ dọ́dọ̀ Ọlọ́run. Ìwọ tó wàá mu tírí tó ṣe kinní kan rí ń tiẹ̀, ìwọ wà lọ́mọ bá yẹn pé ìwọ ti rẹ́ni Ọlọ́run kan lóò fi gbọ́dọ̀ lọ bí táwọn ará ti ń sọ àlóhùn ní gọ́ọ̀tì àti lọ bẹ́ẹ̀ anybody. Olórí burúkú tó bá ń kí jálàbí mà nábì kó yà tètè yọ sọ́rẹ̀, torí pé ìbàjẹ́ ló fi ń kà nábì yẹn, iṣẹ́ kèfèrí ló fi ń lọ ànábì yẹn. Tó yẹ pé kò sì sí ní tànábì wa jíṣẹ́ fún wa pé kí ni o, ẹ máa sin lọ́hùn nìkan, lọ́hùn nìkan oṣù, ẹ má mú nǹkan mímọ́. Àwọn àfáà ló tó wá sọ fún wa pé rárá o, ẹ bá ń fa yá Allahu, ẹ mọ̀ fa yá àyàsẹ̀, ẹ̀yin náà dúró bẹ̀ yẹn jẹ́ àjọ gbé yẹ̀wò yá àyàsẹ̀. Allahu lórúkọ Ọlọ́run tó ga jù, òun lórúkọ Ọlọ́run tó tóbi jù. Ẹ̀rẹ́ nìkan rí kó jẹ́ Allah, ẹnìkan ò bí mẹ̀rí kó sọ ní Allah. So kí wàá sọ pé Allahu yẹn o, tọ́lọ ní kúlì di'u Allaha àwídìí Rahman, ẹ sọ pé Allah, ẹ pé Allah àbí ẹ pé Ar-Rahman, èyí tí ẹ bá ti pè bí Ọlọ́run nìkan lónìí, Ọlọ́run tó súnmọ́ ẹjú sọ́run ẹ lọ. Káàfọ́ olórí ibú kan wá sọ wọn pé tó bá ń fa yá Allah, kì í ṣe pé o, torí pé ẹni tí ń ba ìsìn Ọlọ́run jẹ́, ẹni tí pàwọn èèyàn síbi kèfèrí, Ọlọ́run ní ulaika humul khasirun, Ọlọ́run láwọn ẹni òfò nìyẹn. Khasira dunya wal akhirah, ó pò fún ayé, ó ṣòfò láyé, ó ṣòfò lálùkìyámà. Tí ẹ wá fẹ́ sọ fún wa pé kí ni o, ìwọ wá sọ fún wa pé ní eré ni. Sókè wá sọ fún wa pé tẹ́ bá ń pe Allah yẹn, ẹ tún pe yá àyàsẹ̀ dí ọmọkùnrin ò tó. Àǹfààní wà sọ pé tó bá tún ti kírun tán náà, inú téèyàn tó fi ń dọmọkùnrin rè, òun yóò tún wá bu nǹkan lé ẹ lọ́wọ́ pé tún gbé tún máa tún gbélé náà káàkiri. A'udhu billah. Ní tó mọ̀ káwùjọ wa nísìnyí nìyẹn, ní táwọn èèyàn máa ń pè lọ́nà nísìnyí nìyẹn. Wọn náà ya tètè ya jáwọ́ ńbẹ̀ kó jìnnà sáwọn olùbẹ̀sìn Ọlọ́run jẹ́ yìí. Wọ́n ní gbogbo tá a bá ti rí pé bó ṣe ní dáadáa náà ló láìda. So ká sọ pé torí pàfẹ́ káwọn èèyàn máa lọ ṣọ́ọ̀ṣì la fi dá kinní kan lẹ̀, torí káwọn èèyàn máa bá lọ́mọ tójú bọlé làwa fi ń ṣáájò fún wọn, ó dáa. Fa inna shari'a hakimun, torí pé Ọlọ́run ọba tó gbófin ẹ̀sìn kalẹ̀, ọba ọ̀jọ̀gbọ́n ni. Fa in ghalabat maslahatuhu ala mafsadatihi shara'a, tọ́lọ́run bá rí pé kinní dáadáa tó wà ń bẹ̀ ó pọ̀ ju àìdáa tó wà ń bẹ̀ lọ, Ọlọ́run ni ẹ máa ṣe. Tọ́ ẹ pé àìdáa ló bá pọ̀ ju dáadáa bẹ̀ lọ, Ọlọ́run ni ẹ jìnnà sí. Wa hakadha ma yarahu an-nasu min al-a'mali muqarriban ila Allah, àtàwọn nǹkan táwọn èèyàn tún ń rí nínú àwọn iṣẹ́ ẹ̀rí, àwọn nǹkan táwọn èèyàn rí nínú àwọn iṣẹ́ táwọn èèyàn rò bá wọn fi ń súnmọ́ Ọlọ́run, tọ́lọ́run àtànábì ò dẹ̀ ṣe kí ni o, tí ò dẹ̀ ní ká ṣe. Àfáàní fa innahu labudda an yakuna dararuhu a'zama min naf'ihi. Irú tọ́lọ́run ò bá sọ pé kẹ́ ẹ ṣe yẹn, ẹ lọ wò dáadáa, ẹ rí i pé aburú tó wà níbi kíní yẹn ó pọ̀ ju àǹfààní tó wà ń bẹ̀ lọ. Tọ́lọ́run bá ti ní ẹ ṣe nǹkan, ìtọ́lọ́run gbé kalẹ̀ ní pé tó bá ti ní ìṣòro kó pè wọ́n lọ́run.
Bó o bá ti fẹ́ tára Amẹ́ríkà bá ń dàrú mọ́ ẹ lọ́wọ́, àbó bá ń gbé ṣé kí n ṣe àbí má ṣe yẹn náà fílà àràkà méjì. Bó o bá gbọ́ Lárúbáwá fi Yorùbá náà sọ pé Ọlọ́run o, ìwọ ló mọ̀, èmi ò mọ̀ o, ìwọ ló lágbára, èmi ò lágbára o, ní tí mo fẹ́ ṣe yìí, ó dárúkọ ẹ̀, kápò orí bá wà ń bẹ fún mi láyà tàlùkìyámọ̀ mi, yóò bọ́ sí, yóò ṣe é ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wàá pe Ọlọ́run mọ́, yóò wà lọ bá àfa tóun gan ò tí ì mọ kádàrá tiẹ̀, tóun gan ò tí ì jẹun tẹ́bi ń pa tíyàwó ẹ̀ wà lórí rẹ̀, tọmọ rẹ̀ ò gbọ́rọ̀ sí lẹ́nu. Yóò wà ní kó bẹ́ẹ̀ tó gbèsè ayé tiẹ̀, tí ò rí gbèsè ayé tiẹ̀ náà tó. Tá a bá wá sọ fúnra wa pé ẹ ìgbà tán bá wò náà, ó padà bọ́ sí i, ó padà ṣe dáadáa dáadáa yẹn, kí ni ó padà máa bí? Àwọn àfáà tó di pé wọ́n ń gé orí èèyàn lénìí, wọ́n ń bá pé èèyàn lọ́wọ́ wọn lénìí, wọ́n dẹni tí ń mutí lénìí, wọ́n donígbó lénìí, wọ́n di 419 lénìí, wọ́n dẹni tí ń pèèyàn lọ síbi mọ́ ṣẹ́fá. Táwọn àfáà dẹni tí ń ṣẹ́fá lénìí, ibo náà ti bẹ̀rẹ̀? Ibi ká jáwé eléyìí, ká jáwé eléyìí ni. So ó jáwé kíní máwé kíní kan, ó gun pọ̀, ó fi wé ọṣẹ, ó rí 5,000. Ìgbà tó tún yá o, kò tíṣẹ́ kò lábọ̀ o, ó tún fẹ́ gbọ́ bùkátà 20,000. Kò ká eléyìí ò lè gbé 20,000 wá, ó tún upgrade, ó mólóńgbò, ó jù sínú iná láàyè, sínú apẹtí yẹn ké tó, àbó ó fọ́ orí ẹ̀ mọ́ nǹkan tá nẹ́bi ni ẹni tí ò bá ti lè ṣàánú ẹranko kò lè ráàánú Ọlọ́run bá àlekè ọlágbà. So lórúkọ jálàbí, a rí pé aburú tó wà nínú kíní yẹn àti ọ̀nà tó lè gbà mọ̀ọ́mọ̀ tètè sọ̀yàn di kèfèrí, kò sáǹfààní kankan tó wà ń bẹ̀, ká mọ̀ wulẹ̀ tẹ̀ túfọ̀ ajá rárá. Ànábì tó bá ti lọ bá Yẹ̀mí wò, àbálágbégbá, a máa sọ pé ìyàtọ̀ wà láàrin àfọ oníjálàbí àtàlágbégbá àti babaláwo. Dákun sọ ìyàtọ̀ tó wà ń bẹ̀ fún mi. Sọ ìyàtọ̀ tó wà ń bẹ̀ fún mi. Níta nábì máa ní àdìkárò àárọ̀ àti tìrọ̀lẹ́. Níta nábì fi kọ́ àwọn subhanallah wa bihamdihi adada khalqihi wa rida nafsihi wa zinata arshihi wa midada kalimatihi. Níta nábì fi kọ́ wa ní la ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin. Níta nábì fi kọ́ wa ní hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa rabbul arshil azim àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn àfáàní rárá jàre, ẹnu ànábì irun ni kò rí bẹ́ẹ̀. Ya kíní kan ya ìlú, ya kíní kan tíṣù, ẹ pẹran síbẹ̀, ẹ du ẹran fún un. A'udhu billah. Ẹwẹ́ láago kan òru, ẹ lọ ẹwẹ́ ń hò, ẹ ta sórí kíní kan. A'udhu billah. Táwọn àfáà sọ pé kí wo máa ṣe nìyẹn. Àwọn àfáà ìwà dúró lórí pé àní kí tiẹ̀ bàjẹ́ yẹn òun làwọn fi rí jẹ́ńtà wọn. Gbogbo àfáà tó ń ṣe bẹ́ẹ̀, ó bá Ọlọ́run lẹ́ni tí ó bínú sí ẹ. Kí wàá lórí ire tó wà níbi jálàbí tí babaláwo fi sọ yí pé ṣẹ̀bẹ́yìn àfáà náà ń bá orí èèyàn lọ́wọ́ yín. Babaláwo, àwọn babaláwo ló yẹ mú babaláwo tó borí èèyàn lọ́wọ́ ẹ̀ wá. Ṣóòótọ́ wá kọ́ ni? Ṣóòótọ́ kọ́ ni? So kí ló sún wọn débẹ̀? Torí pé kí ni wọn gbá kádàrá, wọn dúró níbi táwọn nábì dúró sí, wọn fẹ́ dúró níbi táwọn bàbá wọn dúró sí. Ẹ̀pẹ́pẹ́sẹ́ o bá kàǹtì bàbá ẹ̀, ó sì mọ̀ pé tí bàbá ẹ̀ kọ kalẹ̀ orí ibú ni. Ìtọ́nà lè fi foríjì bàbá ẹ̀ ni pé dáná sun wá mọ́ tọrọ àforíjì fún bàbá ẹ̀, kí wọn náà tún wá máa tú kó máa tún ṣe àgbákò àwọn bàbá yín ṣe kù yẹn. Ìyẹn ni pé ẹ tún fẹ́ ẹ ń wú fáìlì wọn jáde lọ́dọ̀ Ọlọ́run tí òwúlẹ̀ gbàgbé tẹ́lẹ̀ náà tẹ́lẹ̀. Ẹ tún wú fáìlì aburú wọn jáde, ìwọ náà sì rèé fúnra ẹ náà, ìwọ náà ń dáràn. Ṣóyè àfáàní ìtànàbí ò bá ti ṣe, tànàbí ò ṣe, tọ́lọ́run ò sì ní ká ṣe, kò síyèméjì ń pé kò lè mú oríire wá fẹ́dà. Ànábì tó bá ti lọ bá babaláwo àbó ìyẹ̀wò pé bá ń yẹ kádàrá mi wò, kí ló ń dìlé rẹ̀ tóun ò tí ì fi bímọ, kí ló ń dìlé rẹ̀ tóun ò tí ì fi kọ́lé, kí ló ń dìlé rẹ̀ òun táwọn ẹgbẹ́ òun mékì ẹ̀ tóun ò mékì ẹ̀, tóun wá jápà tẹ́mọ́tà, àfẹ́ ẹ̀ bá mi wò. Ìyẹn náà tí orí nǹkan yóò wá bẹ̀rẹ̀ sí máa pòkọ bànújẹ́ fún ẹ. Yà ẹ̀gbọ́n bàbá ẹ̀ ló ń ṣe ẹ̀, báwo ni tẹ bá ń sùn, ẹgbẹ́ ò lẹ fi máa ń sùn? Àwọn ọpọlọ lásán tí ò sí nǹkan kan bẹ̀. Aṣọ rẹ́ẹ̀dì ló wọ̀ wá síbi tó ti lọ yẹṣẹ́ wò. Àfọwọ́n á sọ fún ẹ pé ẹ jìnnà sí nǹkan pupa, nǹkan pupa. Nígbà tí wọ́n pé wọ́n ti kó làákà ìtẹ́ náà sínú nǹkan ìjọ tó bó ti wọlé yẹn náà ló ti dẹranko títí ẹ ti ta dànù. Nǹkan pupa ó ti gbabẹ̀ yẹn wọlé sí ẹ lára. Ẹ dẹ̀ máa ṣọ́ra fún ìmọ̀ akọ́ rẹ̀. Ta ni ó wà láyé tí ò ní lọ́rẹ̀? Kódà kó ṣe nìkan yóò ṣá lọ́rẹ̀. Ẹ dẹ̀ máa ṣọ́ra fún kinní kan. Ẹ tẹ́ bá ń sùn, ẹ mọ́ máa ṣe kinní kan sùn, ẹ mọ́ máa jẹ oúnjẹ kinní kan. So àwọn nǹkan tó yẹ pé normal thing tó yẹ pé kò sí ní èèyàn máa ṣe, òní wọn ní kí wọ́n máa ṣe mọ́ tiẹ̀. Àbí ó lọ máa gbàwẹ̀ funfun, ò ní jẹran, ò ní jẹja, ò ní fepo sebẹ̀, ó máa jẹ ráìsì lásán tí ò sí yọ̀ ńbẹ̀, tí ò sóróró ńbẹ̀. Wọ́n ní pẹ́pẹ́sẹ́ ara nǹkan ẹlẹ́mìí náà ti yòróró, ta ló ba tiẹ̀ jẹ́ débẹ̀ yẹn? Torí pé ànábì òjíṣẹ́ Ọlọ́run ò ṣe yẹn, ìwọ máa ó máa rù, ó máa gbẹ, àfọ ó máa sanra tiẹ̀. Ìwọ máa gbàwẹ̀, ó máa ṣe wàhálà, nígbà tó bá fẹ́ ṣe sàárà, àfáà ni ó gbẹran lọ́dọ̀ tiẹ̀. Ṣòṣó wa ń gọ̀ ni àbó ń gbọ́n sí i. Ó ṣe, ó pàdánù owó, ó tún wá pàdánù àlùkìyámọ̀ ẹ̀.
Torí pé ó lọ ń ṣe tọ́lọ́run àtànábì ọ̀rẹ́. Àfáàní falau kana naf'uhu a'zama ghaliban ala dararihi lam yuhmilhu ash-shari'u. Kódà kó jẹ́ pé kí ni o, kó jẹ́ pé dáadáa tó wà ń bẹ̀ ó pọ̀ ju aburú bẹ̀ lọ. Tí ò bá ti sí òfin nínú ẹ̀sìn tó ní ká ṣe, a gbọ́dọ̀ débẹ̀. A gbọ́dọ̀ débẹ̀ bí tí wulẹ̀ ọmọ. A gbọ́dọ̀ débẹ̀ bí tí wulẹ̀ ọmọ. A gbọ́dọ̀ débẹ̀. Ló fi jẹ́ pé àwọn sọ̀hábà ridwanullahi alaihim, àwọn máa ń ṣojú kòkòrò tó pọ̀. Wọ́n máa ń ṣojú kòkòrò tó pọ̀ pé ní o káwọn ọmọ ṣe kí ni o, káwọn ọmọ gbẹ́sẹ̀ kọjá Nabi sallallahu alaihi wasallam. Àwọn á máa béèrè kí wọ́n tó ṣiṣẹ́. Wọ́n ti ṣẹ́fá, ó ti lọ gbára, ó ti lọ gbóró, ó ṣẹ̀ máa béèrè lọ́wọ́ àwọn àfáà pé ẹ ṣé èèyàn lè ṣe báyìí nígbà tó wù rẹ̀ ti tẹ̀fẹ̀ inú ẹ̀ tẹ́lẹ̀. Ìgbà tó ti tẹ̀fẹ̀ inú ẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀rí, wọ́n ní kí àwọn sàhábà ahrasu nnasi ala tamassuki bihadhihi alwasa'il. Àwọn gangan ni wọ́n ṣojú kòkòrò láti gbá àwọn okùnfà yìí, àwọn ọ̀nà tá a lè gbà ṣe dáwà, tá a lè gbà jẹ́ káwọn èèyàn rí ẹwà ìsìn, kò gbọ́dọ̀ kúrò lábẹ́ Ọlọ́run wí ànábì wí. Ẹ afẹ́ káwọn èèyàn rí ẹ̀sìn ní ẹ àbí ẹlòmíràn á sọ pé àwọn òfẹ́ kọ́mọ Ìsìláàmù lẹ́sìn ìdọ̀tí ló fi ń fárun gbọ́n tiẹ̀. Àkí ló mú ẹdẹn tó dọ̀tí pẹ̀lú irùngbọ̀n? Ànábì ga mọ́, ànábì àmọ́ yarúgbọ̀n, àmọ́ họ ilé ẹ̀ tí ó máa dùn wú yàn. Tẹ́nìkan bá lọ́bùn pẹ̀lú irùngbọ̀n tiẹ̀, yẹn ò túmọ̀ sí pé kó wá sọnù pẹ̀lú tó wà kórìíra. Àbẹ́nìkan kò ṣe súnà tiẹ̀ dáadáa, kò fi wà gidi sí, kò lọ́rọ̀ rẹ̀ lẹ́nu, ìyẹn ò túmọ̀ sí pé wáyé pé súnà yẹn ló máa forí ẹ̀ fagbọ̀n. Àwọn sọ̀hábà wọn máa dúró lórí pé bá nàbì ṣe ṣeré. Sọ̀hábà ò lẹ́rí kí wọ́n máa ṣe kọ́mẹ́dì kọ́ lóun fẹ́ fi kọ́ àbí kó máa dáwọn èèyàn lóhùn, kò sí lára bí ti wùlé mọ́. Kò sẹ́ni táwọn èèyàn máa lọ jókòó bá, kódà ó mọ̀rù bá àwọn kan nínú mọ́yá sí tán ṣàdúrà, ó mọ̀rù lé wọn dànù, ẹ bọ́ ta ẹ lọ ṣiṣẹ́. Inna samaa la tumtiru dhahaba, sánmò ní rọ góòdì kalẹ̀ fún yín náà. Àwọn ń ṣàdúrà fúnra wọn ni òun ṣe jálàbí o, Umaru lé wọn dànù. Ànábì náà sọ pé kẹ́nìkọ̀ọ̀kan nínú yín lọ inú igbó kó lọ ṣẹ́gi kó gbé sẹ́yìn ẹ̀ kó máa ta, torí kó wọ́n bá ṣe kí kó wọ́n àdẹ́jọ́ máa jẹ̀yẹ kújà bí tí wọ́n máa tọrọ káàkiri. Ànábì sọ bẹ́ẹ̀. So kẹ́nìkan wá jókòó kalẹ̀, kéwù kò rí kéwú ké, ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn àfáà jálàbí, ó kéré nu wọn tó ní ṣáádà sánáwì lọ́wọ́ lásán, secondary school certificate pé ó tiẹ̀ mọ́ kéwú yanjú kò sí. Kéwú yẹn náà wọn ní rí pé wọn rí pé gidi, àdìsí tí ò lẹ́sẹ̀ lẹ́tà ànábì ò sọ rí ní ó máa sọ. Àdúrà ò kàtọ́ irì, àdúrà dà gẹ́gẹ́ bí ẹyẹ ní, ẹyẹ ò lè fò láì níyẹ, ẹ mú àdúrà wá, bí wọ́n ṣe máa gbégbé kalẹ̀, ìgbékúgbé kalẹ̀ fáwọn èèyàn nìyẹn. Wọn èrí kéwú ọ̀hún pè, wọ́n bá ti èyí tó bá mọ kéwú nu wọn tó bá ti lọ gbọ̀nà aburú yẹn, Ọlọ́run wàá ṣe kéwú yẹn ní ìbàlẹ́jọ́ aburú fún, yóò máa fi ṣàwọn èèyàn lọ́nà ni. So gbogbo àwọn ọ̀nà tí àwọn sọ̀hábà gbà ni pé wọ́n dúró ń bi kí lọ́lọ́run wí kí lànàbí wí, bẹ́ẹ̀ náà lẹni tó fẹ́ pèpè sójú ọ̀nà ẹ̀sìn, bẹ́ẹ̀ náà ni mùsùlùmí ṣe gbọ́dọ̀ rí. Kò sáàfà tẹ̀ ní bi léèrè pé tẹ́ ń sọ fún wa yìí, ṣẹ́sìn ló ní kẹ́ ẹ sọ bẹ́ẹ̀ fún wa. Irú àfa aláburú yẹn, kódà ẹnìkan ó sẹ́ndì fídíò yẹn náà sí mi, Ọlọ́run bá ṣe ra fún brọ́dà wa yẹn. Àfa àtàkà ní ṣàwọn èèyàn lọ́nà Facebook yìí, ọ̀rọ̀ ẹ̀ ń bọ̀ lọ́la pẹ̀lú ògo Ọlọ́run. So tí ń ṣàwọn èèyàn lọ́nà Facebook yìí, ẹnìkan wá kọ́mẹ̀ntì síbẹ̀, inú kan Ayọ̀délé àbí nǹkan, bóyá mùsùlùmí kèfèrí. Ẹni nígbà tó ń sọ kádàrá àwọn èèyàn, tó ń sọ àlá, tó ń bá àwọn èèyàn tú àlá, ah, wàláhì aláburú, wọn aburú yẹn, wọ́n mọ̀ ṣàbúrú yẹn lọ́nà ni. Ó ń tú àlá fáwọn èèyàn, tó bá lálàá kó ń ṣe kinní kan, ìtumọ̀ ẹ̀rẹ́, ó ṣà ń pa irọ́ gidi, wàláhì, fáwọn èèyàn tó ń ba ìgbàgbọ́ àwọn mùsùlùmí jẹ́ ń bẹ̀. Ẹnìkan wá ní à, òun lálàá pé òun parọ́, ìwọ tó ń pa àfáà tó ń sọ rẹ̀. Ó ní òun lálàá pé gbogbo tó ń sọ látàárọ̀ irọ́ ni. Ó wá bẹ̀rẹ̀ sí ṣẹ́ ìpè láàárín 3 minutes, ó ń rọ ìjẹ òpè fẹ́ nìyẹn. Ó sì ń fàyà Kùránì ṣépè fún un. Ìkọlọ́ ń dọ̀rọ̀ ẹ̀rú, ẹ̀kíní kan, àfi sáré kọ́lọ́ nǹkan ló pè òun. Ah! Àwọn èèyàn dẹ̀ ní àyà láti tún mọ parọ́ mọ́ Allah subhanahu wa ta'ala. Àwọn èèyàn dẹ̀ ní àyà láti mọ bẹ̀sẹ̀ Ọlọ́run jẹ́, wọ́n dẹ̀ tún fọ Ọlọ́run yẹn tún ṣẹ̀rí lórí ẹ̀. Òun bá àwọn èèyàn, òun bá òun kó orí ibú kalẹ̀, òun fọ́ orí ibú kalẹ̀ sílùú. Òun bá wọn túmọ̀ ọjọ́ orí wọn àti kádàrá wọn, ní tí kádàrá wọn gbọ́dọ̀ ṣe, ní tí kádàrá wọn gbọ́dọ̀ ṣe, ẹni tí wọ́n gbọ́dọ̀ fẹ́, irú aṣọ tó gbọ́dọ̀ wọ̀, ìjọ tó rí ire ó ṣẹlẹ̀ sí wọn, ìjọ tó rí ibú ó ṣẹlẹ̀ sí wọn. A'udhu billah, ṣáàfà lélẹ̀ àbá sọ nínú. Ẹni yẹn wá lóun lára sóun náà pé irọ́ ló pa. Ó wá gbà pẹ̀rí, ó wá bẹ̀rẹ̀ sí, ó wá ní Ọlọ́run, Ọlọ́run bóun wó lulẹ̀, kọ́lọ́run bóun bá tiẹ̀ jẹ́, kọ́lọ́run tó ṣe tó gbé, òun ti gbé tí ó mọ̀ sí lé lọ́wọ́. Má jẹ́ ká bá nǹkan fún rẹ̀ wọ́n múra lásìkò rẹ̀, irọ́ lásán ni. Ṣèbí bí ọdún 2 sẹ́yìn kan náà àwọn afá tí wọ́n fògùn lérí, tí wọ́n fàṣírí lérí, ó ní bẹ́ẹ̀ nìkan bá ilé dìde, àbẹ́nìkan bá ṣe kinní kan, òun ò ní kí ilé kó wọlẹ̀ láàyè, ìyẹn sì dìde, ìyẹn sì jókòó ní tiẹ̀, kò sì wọlẹ̀ láàyè. Má jẹ́ ká àfáà kan kó sọ ẹnu, má jẹ́ kẹ́nìkan tọwọ́ bọ fáírọ́, kó tọwọ́ bọ làákàyè. Ìpìlẹ̀ ẹni pé Ọlọ́run dá ẹlẹ́ni tó gbọ́n, ó sì dá ẹlẹ́ni tó ní làákàyè.
Àfáà wèrè kó máa sọ fún ẹ pé Ọlọ́run pè òun, níbo ló ti pè ẹ́? Tíra wo ló fún ẹ? Invitation tó fi pè ẹ́ dà, tó fi ní kó máa balẹ̀ Ọlọ́run jẹ́ báyìí, kó máa tún tí ò sínú ẹ̀sìn fún wọn, kó máa tú kádàrá wọn fún wọn àti tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la wọn. Àwọn sàábé sojú kòkòrò fún ẹ pé ntànàbì dúró sí, ntànàbì fi pe àwọn èèyàn náà fi pe àwọn èèyàn. Wa ashaddu nnasi inkaran lima yuhdathu fiha. Ẹ̀rí àwọn kí ni o, àwọn náà sì ni wọ́n máa ṣojú kòkòrò láti kan tí ò sínú ẹ̀sìn. Bára wọn tí wọ́n dìde lé ní pé lé ò sínú ẹ̀sìn ànígbà, ẹ má ṣe léyìí, wọ́n fi jọ àwọn sàhábà ni. Ó kéré náà fún oníjàlábí tẹ́ẹ̀rí tí ó mọ̀ sọ pé eléyìí ò sínú ẹ̀sìn, bídíà lélẹ́yìí, àfi káwọn máa sọ̀tàn. Ìtàn pé ìgbà tí bàbá kan wá ń bọ̀, ó kàn gborí òkè kan ni, ó wá rí bàbá kan, bàbá yẹn arúgbó, bàbá yẹn wá ní, ah, ó yá, ẹ lọ nú odò báyìí, àjọ̀nú kan jáde, bígbà téèyàn èèyàn sọ̀ ìtàn japa àti yẹnríbo. Ṣé ká dúró bí àìmọ́dò Allahu Akbar, ọ̀rẹ́ tó bá fẹ́ gbọ́ délẹ̀, a'udhu billah. Àmọ́ tú Kùránì, àmọ́ tú adìyẹ, àṣẹ máa sọ fún yàn pé ẹ tó bá fẹ́ gbọ́ délẹ̀ kó pariwo Allahu Akbar. Kí ni tẹ́ fẹ́ máa fi pamọ́ fáwọn yẹn? Ká lọ ohun sítórì kan, nígbà tí ẹnìkan wá ń bọ̀ láti kínní, wá pàdé ẹnìkan, wá ní kó gbà, nígbà tó wá ṣe sàárà kan. A'udhu billah. Àwọn sàhábà wọ́n dúró lórí pé kódà láàrin àwọn sàhábì kan sẹ́, wọ́n máa bára wọn pé rárá, eléyìí ò lọ bẹ́ẹ̀. Á ànábì ò ṣe lè. So kama huwa ma'lumun fi siyarihim wa akhbarihim. Ṣẹgẹ́ bá ti rí kanú ìtàn àwọn sàhábì àtọ̀rọ̀ wọn, àwọn wọn yìí gbára dáradára láàyè. Torí pé wọ́n mọ tójú wọn rí kí wọ́n tó lè rí ẹ̀sìn yẹn fi rinlẹ̀. Wọ́n mọ wàhálà tán ṣe. Ṣé ń tán gé lọ́wọ́ méjèèjì àtẹsẹ̀ méjèèjì ní ká sọ ni? Ẹnì kó wà máa gbé, kó wà máa kíní kan. Yóò wà máa ṣe wọn ìkan nínú gbè iṣẹ́ ẹ̀sìn. Kò sí wàhálà, ó sọ tó bá déwájú Ọlọ́run, ó sì fèsì ànábì, ó sì sọ ẹ̀ náà. Pátá ànábì bá lé ẹ̀dá, táwọn màláíkà lé ẹ̀dá nù kúrò lẹ́yìn ànábì pẹ̀lú wọ̀nàwọ̀nà tẹ̀ ń sọ àtàwọn àfáà yín tán ṣe yín lọ́nà, ẹ̀jọ̀ bọ́ lọ́hùn bẹ́ẹ̀. Ìyẹn túmọ̀ sí pé àwọn sàhábà náà fún èyí faramọ́ kéèyàn ó balẹ̀ jẹ́ àbí kéèyàn ó ṣe bídíà. Imam Ahmad rahimahullah, Imam Ahli Sunnah, ẹbí kí ni o, ẹbí ìwáyà táwọn gbà wọn ní usulu sunnati indana, ìpìlẹ̀ àwọn ìpìlẹ̀ sunna lọ́dọ̀ tiwa o, òun náà ní kí ni o, tamassuku bima kana alayhi ashabu rasulillah, òun náà ní ìgbàmú ṣinṣin ìntàwọn sàábì ànábì wà lórí ẹ̀, kéèyàn ó gbá ṣinṣin, ṣé táwọn sàábì wà lórí ẹ̀ òun lèmi náà máa ṣe ìyẹn lórí ire fún ẹ. Àwọn bàbá ṣe kí ní kí bàbá wo lọ́lọ́run náà ṣe? Bàbá lè ṣe mistake, bàbá dẹ̀ lè ṣe dáadáa. Mi ò túmọ̀ sí pé ibi tí bàbá ṣe mistake kí wọn náà máa tẹ̀lé gọ́gọ́. Àtàmọ́sùkú bima kana alayhi ashabu rasulillah, ìta ń pè ní ilẹ̀ súnà, òun náà ní kó gbá táwọn sàábé ṣe mú. Àfọ oníjàlábí sọ sàábé tó tẹ̀yẹ̀pẹ̀ fún wa, sọ sàábé tó fi tẹ̀sùbà àwòṣẹ fún wa, sọ sàábé tó ṣọṣẹ fún yàn, sọ sàábé tó báyàn hàn tó gbé fún, tó gbowó lọ́wọ́ ẹ̀. Báwa sọ sàábé tó gé kéèkì ànábì tó ṣe bẹ́ẹ̀ dì, sọ sàábé tó fárun gbọ̀n, sọ sàábé tí àwọn ẹ̀rín hò káàkiri, sọ sàábé tí máa ń lùlù tiẹ̀, tí máa jó, tí máa káwọn èèyàn sùn, ohun tí àṣàyà tó fà ànábì. Wá sọ sàábé tí ń káwọn obìnrin olóbìnrin ṣe tàjúdì, sọ sàábé tí wọ́n ń jó kiri ìjírá, tó ń jó kiri gbogbo àdúgbò báwọn ṣe ìjírá celebration, sọ sàábé tí ń ṣe nísù ṣàbánu tán yan náfìlà mẹ́, sọ sàábé tí ń ṣòkò fún wa, sọ sàábé tí ń kọrin, tí ń lùlù tó lóun ṣe síkìrì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yà bẹ̀rù jọ́tẹ̀ lọ bọ́lọ̀ yín pàdé. Torí ẹ̀yin lẹ́nu yóò mọ yọ, ẹ má dá wọn lóhùn. Nígbà tó ti jẹ́ pé àwọn onísúnnà yẹn ni yóò jẹ́ káwọn èèyàn orí òdodo, ẹ wà mọ́ ni ẹ má gbọ́ wọn, ẹ má dá wọn lóhùn. Bísíǹsì ni wọ́n ń ṣe, bísíǹsì pẹ̀lú kíni? Ta ló gbowó lọ́wọ́ ẹ̀? Ta ló gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ pé láti pọ̀ pé ẹ̀sìn nílé? Àwọn àfáà tó kún lọ bẹ̀ tó ti bó ti jẹ́ pé ó lè sọ ẹ́ di kèfèrí láti lọ́ máa yẹ kádàrá ẹ̀ wò yẹn, ó tún kọ́kọ́ sanwó ná, consultation fee, owó yẹpẹ̀, ó kọ́kọ́ fi 1,000 sórí ẹ̀ ná, kí ẹni tó gbọ́ ọ mọ̀gbọ́n. Orí tó bá wà, kò rí tó bá wà, 1,000 ti kọ́kọ́ lọ ná. Lẹ́yìn ẹni ó ṣẹ̀ wá dẹ́ láwọn sàárẹ̀ ẹ̀bọ, lẹ́yìn ẹni ó ṣẹ̀ tó wá gbowó jálàbí tiẹ̀. Tí ṣètọ́nù bá wá bẹ́ẹ̀ ẹ̀ńdọ́sì ẹ̀ tán, ẹ̀rí ó tún wá padà wá wà dúpẹ́, ó wà fàáfàá mọ́tò ẹjọ́ kú orí ibú tẹ́jọ́ ń ṣe káàkiri. Ìtìdáwù bihim, àfáàní kí ni o, nígbà tí a bá ti gbá ń tà nàbí àtàwọn sàábé ṣe o, wàlẹ́tìdáwù bihim, àti láti tẹ̀lé ọ̀nà wọn. Wàtẹ́rìkùl bídàí, àti ìgbé bídíà jù sílẹ̀ tá à ń pè ní súnà nìyẹn. Àkúlù bídà àti ìdàlá, tó gbogbo bídíà wà nù. Ìsà tí wọn náà bá pè é lóní súnà, wọ́n rí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn oníbídíà wọn èlé sọ pé oníbídíà làwọn. Ṣe àmọ́gbà tó ti di pé àwọn náà ti tẹ́bá ní oníbídíà ẹ fi wálẹ̀, oníbídíà làwọn, àwọn kìíní kan tẹ́lẹ̀ náà tẹ́lẹ̀, àmọ́ ní ìsìn àwọn náà ti di pé ẹ̀sìn ni kìíní o.
Gbogbo wa lónísúnà. Tó bá ti ń kí wákàtí 5 ẹ, ó ti di onísúnà. Ẹ̀rí wà fún wákàtí 5. Bó o kí ó jìyà ni, ó wọ̀ náà ni. Bó o kírun, ó ti di kèfèrí nìyẹn. Àmọ́ tí àwọn fi mọ̀ pé wọn náà wà ní onísúnà, ò bá àpẹẹrẹ ní Tìjàníyà, ò bá àpẹẹrẹ Kọ̀dìríyà, ò bá jẹ́ Nọ́sífàtì, ò bá jẹ́ Kọ̀ríbù, ò bá ní Sálàfì ni ẹ́, ní tá fi sọ fún ẹ pé onísúnà ni wọ̀ yìí, kò ju nǹkan mẹ́ta àbí mẹ́rin tá a kà í lọ. Ó yá, ìwọ náà máa wá wò tó bá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiẹ̀ náà. Àkọ́kọ́ ni àtàmásùkù bima kana alayhi ashabu rasulillah. Gbogbo tó máa ṣe láyé, ó gbọ́dọ̀ jẹ́ pé á tírèsẹ̀ sọ́dọ̀ ànábì, á tírèsẹ̀ sọ́dọ̀ àwọn sàábé. Ìwọ náà wá lọ wo gbogbo àwọn àlámọ̀rí tó ń pè lẹ́sìn fáwọn èèyàn, ìwọ àfáà sọ nínú wọn tí wọn náà ń ṣe gẹ́gẹ́ bí olùtẹ̀lé àwọn àfáà, ṣànábì ló ṣe rí àbí sàábé? Kọ́kọ́ dìyẹn múná. Àkọ́kọ́ ń bẹ̀ nìyẹn. Ìpìlẹ̀ àwọn nǹkan míì wà lórí àwọn ìpìlẹ̀ yìí. Karùn pákó, kíní kan, ká ṣe kíní kan, ká jókòó, tá a bá fẹ́ mú mi, ká gbẹ́sẹ̀ ọ̀tún wọn ránṣí, ká gbẹ́sẹ̀ òsì wọ tọ́ílẹ̀tì, ká gbẹ́sẹ̀ ọ̀tún. Gbogbo àwọn yẹn ṣẹ̀ ń wá lẹ́yìn àwọn ilé ìtàn sọ yìí ni. Kì í wá ṣe gbogbo ẹ̀dá náà ni ó ṣe gbogbo súnà tán. Ó lè jó ní súnà lápá kan, kó lè tún ṣe bídíà lápá kejì. Ìpìlẹ̀ gangan a gbọ́dọ̀ padà síbẹ̀, foundation súnà là ń sọ yìí. Tí wọn náà fi máa sọ pé ìwọ náà wà ní onísúnà àbó òsín ń bẹ̀. Àkọ́kọ́ ń bẹ̀ ni kí ni o? Àtàmọ́sùkù bima kana alayhi ashabu rasulillah. Di nǹkan tá nàbì ṣe mọ́ àtàwọn sàábẹ́ ẹ̀, ìyẹn ló fi máa kúrì gbogbo àwọn àfa abẹ̀sìnjẹ́. Ìwé tó ń sọ wọ́n náà pé irun gbẹ̀ iṣẹ́ ẹ̀sìn, dákun kí wá ni sọ tó bá jẹ́ fún wa tá nàbì tó fi pa láṣẹ pé ẹ máa fi irun gbọ̀n yín kalẹ̀. Tó tá nàbì náà sì ṣe bẹ́ẹ̀. Sọ sàábẹ́ tí máa ń yọ bíléèdì sí irun gbọ̀n tiẹ̀, ẹ̀yìn àfọ olùgbẹ̀sìn Ọlọ́run jẹ́ yìí. Ṣe báwọn bàbá àtàná ẹ̀rí, wọ́n polówó súnà, wọ́n polówó ẹ̀sìn. Àfáà ni wọ́n, ọkọ̀ ẹlẹ́hà ni wọ́n, wọ́n tún ní irun gbọ̀n. Wọn ní kòwé láwà ní kò ní irun gbọ̀n ṣẹ́nu yẹ́wúkẹ́. Kòwé láwà ní kò ní irun gbọ̀n lọ́dọ̀ tí wọ́n, ilé ìwò kò ń ṣẹni gidi lọ́dọ̀ wọn. Kì í ṣọmọlúàbí, àfáà tí ń fárun gbọ̀n kì í ṣọmọlúàbí. Wàlẹ́ tìdáwù bíhìm, lẹ́yìn ìgbà tó bá ti mọ̀ yí pé ní táwọn tánàbí àti àwọn sàábé ṣe rèé o, ìtìdáwù bíhìm, wá tẹ̀lé wọn bẹ́ẹ̀. Ó di mélòó? Ó di méjì. Wàtárùkù lè bídàì, fi gbogbo àdádálẹ̀ kalẹ̀. Tó bá ti lè ṣe léyìí, kò sórúkọ tó fẹ́ pèrè onísúnnà ló jẹ́. Àmọ́ tí o bá ti síyẹn lọ́dọ̀ ẹ, gbàgbé o, kò sí tó ń ṣe ju pé kí ni ojú rẹ̀ gbè lọ. Kò sí tó ń ṣe ju kí ni ojú rẹ̀ gbè lọ. Inú tíra àfàwà Ibn al-Jawzi rahimahullah, táǹpé ní kí ni Talbisu Iblis, látọ̀dọ̀ àfàwà al-Awza'i ọlọ́ba akẹ́wọ́n ní isbir nafsaka ala sunna, ṣe sùúrù lórí sunna, ṣe sùúrù lórí sunna. Àwọn èèyàn bu ẹ, wọ́n sọ̀rọ̀ àlùfàǹṣá sí ẹ, wọ́n lò ó gbọ́n, wọ́n lò ó gọ̀, wọ́n lò ó ń wọrẹ ẹran, wọ́n ní kíní kan ní ẹ, wọ́n ní Boko Haram ní ẹ, wọ́n ní fìtínà ní ẹ. Ṣe sùúrù lórí ẹ. Wákìf haithu waqafa al-qawm, dúró síbi táwọn tàná dúró sí. Wàkúl bima qalu, ní tí wọ́n sọ ní kí wọ́n náà máa sọ. Umaru sọ pé, Ali sọ pé, Abakri sọ pé, Ibn Mas'ud sọ pé, Ibn Abbas sọ pé, Ibn Umaru sọ pé, ní tí wọ́n sọ yẹn ní kí wọ́n náà máa sọ. Wàkúfà àmà ẹ káfà wà ní ní tí wọ́n bá ṣe kí ni o, ní tí wọ́n bá ti ṣe, ní táwọn bá dọ́wọ́ ló ń bẹ̀ pé à ní ṣe léyìí, ìwọ náà dúró má ṣe. Wasluk sabila salafika salih, rìn lójú ọ̀nà àwọn ẹni rere tí wọ́n ṣáájú ń làwọn sàábé. Fa innahu yasaruka ma wasa'ahum. In tó bá ṣe kí ni, in tó bá gba àwọn, in táwọn ṣe nínú ẹ̀sìn tí wọ́n sì rí ṣe tán fi bọ́lọ̀ pàdé, ó ti tó fún wọn náà láti ṣe. In táwọn sàábé ṣe tí wọ́n fi rójú rí Ọlọ́run, ó tó fún wọn náà láti ṣe. Àwẹ̀ mọ́nì làwọn sàábé gbà, ó ti tó fún ẹ. Istikhara làwọn sàábé ṣe, rákà méjì wọ́n ṣàdúrà sí, ó ti tó fún ẹ. Ọlọ́run làwọn sàábé gbára lé, àwọn náà rà dánwò náà, ó ti tó fún ẹ. Ẹ̀rí sọ̀fà ni fàyín kana ma wasi'a ashaba Muhammadin fi wasa'ili da'wati la yasa'u ba'd al-muntasibina ila da'wa. Nígbà tó wá tiẹ̀ jẹ́ pé lé ní o, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí wọ́n láwọn ń ṣe wáàsí lé ní, in tó tó fà nábì àtàwọn sàábì ẹ̀ táwọn fi pa àwọn èèyàn sẹ́sìn Ọlọ́run kò tó fẹ́ lòmíì mọ́ lé ní. Ní táwọn fi ṣe wáàsí tí wọn kò tó fóun mọ́ lé ní ju pé kóun tún máa dọ́wọ́ wú, kóun tún máa fi nǹkan jó, kóun máa jó tí ò sí ń bẹ̀ mọ́, kó máa jó tí ò sí ń bẹ̀ mọ́, kó máa táwọn èèyàn bá ti wá sàlátù, ó ti bá wọn ṣọ̀ǹtú lẹ̀ tí ó tà, ó sì rọ tàádà sómi náà ni o. Nígbà tí wọ́n gọ̀, ó tún wá jẹ́ tàádà oníṣúgà, Kó lọ fowó ẹ̀ ra kóòkì, kó ra kóòkì 150 àbí ₦100, kó o mú, kó o mọ̀ pé ìwọ ló mu jẹ̀dí fún rẹ. Ó pè ju kẹ́nìkan wá lọ wó mi, ó lè mọ́ tó lè jómi tí ó wà hygienic gan. Ìwọ lélẹ́yìn sìn, ó ní ó mọ̀ra tó bá fẹ́, kódà ó kì í ra ordinary table water, ever water àbí seaway ló máa mú tiẹ̀. Ó ní dókítà ní kí n máa mú mi tó mọ́. Òun ní bùkátà ẹ̀ tí ò fẹ́ kí ẹ̀ tí ẹ bàjẹ́, wá dùn mẹ́nu kálukì àmọ́ ẹ bàjẹ́. Wọ́n tẹ́ mú mi ìdọ̀tí, tẹ́ mú, tẹ́ jẹ nǹkan ìdọ̀tí, wọ́n àmú àpò ẹbu wèrè kalẹ̀ fún wa ni wọ́n máa dájẹ́, ó sì máa kó yẹn náà jẹ dúdú tó mọ ṣọ́ọ̀ṣì nǹkan fi ṣe. Ẹlòmíì tún kó gbé àfa jẹ, ọ̀dẹ oníjẹkújẹ, ìgbé àfa àti tọ́ tiẹ̀ kí wọ́n lè kó má bàa mọ ro nǹkan míì mọ́, kó máa dowó lẹ̀ fún mága. So gbogbo àwọn nǹkan yìí wọ́n làwọn fẹ́ fi ṣàánú ẹ̀ náà ni, àwọn fẹ́ kó máa lọ, kó máa lọ́dọ̀ àwọn kèfèrí. Ní tó sì ń ṣe fún wọn náà kèfèrí ni wọn. Sọ ẹni tó bá ń ṣerú bẹ́ẹ̀ láti fi pa àwọn èèyàn sẹ́sìn tí ń ṣèbàjẹ́ nú ẹ̀sìn Ọlọ́run, àfáà ní ọ̀nà méjì lọ́rọ̀ ẹ̀ pín sí. Imma annahum ahada min ashabi Muhammadin, bóyá àwọn tún mọ̀jà wọn sàbẹ̀ lọ, a lè sọ. Àfáà tí ń ṣòkú, àfáà tí ń tẹyanrin, àfáà tí ń ṣe mólúdì, tí ń gé kéèkì, sòtó lóun fi yẹn náà, òun fi ń ṣẹ̀sìn ni, òun fi ń pa àwọn èèyàn sẹ́sìn ni. A wàá sọ fún pé ṣé wọ́n mọ̀jà wọn sàbẹ̀ ànábì lọ ni? Tó wáyé pé bẹ́ẹ̀ ló bá rí, àmọ́ àwọn annahum ataw bi bid'atin mudilla, àbí ká sọ pé kí ni o, ó kàn mọ̀ọ́mọ̀ ṣe fẹ́ inú tiẹ̀, ó ṣe bídíà tí ó sọnù náà ni. Ìkànnì ọ̀rọ̀ méjèèjì yẹn náà ni. So ìlànà ní tó bá ti tó fọlọ́run ẹ̀ tó tó fún sànàbì sàlám àtàwọn sàábì rẹ̀, ó gbọ́dọ̀ ṣe kí ni o, ó gbọ́dọ̀ tó fáwọn náà. Torí pé kí ni o, fa innahum ala ilmin yaridun, torí pé ìmọ̀ ni àwọn mu, níta nàbì sọ ni wọ́n ń ṣe. A gbọ́dọ̀ tẹ̀lé àwọn sàábì ń bẹ̀, a gbọ́dọ̀ tẹ̀lé àwọn kí ni o, lé àwọn sàhábà alayhim ridwanu min Allah subhanahu wa ta'ala. Afáwa ad-Darimi rahimahullah, àwọn ní kí ni o, iyyakum wat-tabaddu'a, ẹ ṣọ́ra fún ìmáa dá nǹkan lẹ̀ o, ẹ ṣọ́ra fún ìmáa lọ dọ́wọ́ wúnú ẹ̀sìn. Wa iyyakum wat-tanattu'a, ẹ ṣọ́ra fún ìmáa mẹ́sìn lé o. Lọ́dọ̀ tẹlomi, mẹ́sìn lé tó ń gbọ́ yé sí ni pé ká sọ fún ẹ pé à má wọ ṣòkòtò ẹ ńlẹ̀, mọ́ ṣe jálà bíi, mọ́ tójú bọlé, mọ́ pé yá Allah kó tún pé yá àyáṣẹ́ ẹ, ó tiẹ̀ ti lé ju ẹ̀yin onísúnnà, gbogbo nǹkan ní bídíà, gbogbo nǹkan ní kíní kan, wọ́n sì ń sọ fún ẹ pé kó má ṣòrí ibu ni. Ó dára sí kẹ́nìkan sọ fún ẹ pé má mu poison, só lè máa pariwo ẹni yẹn kiri pé orí lágbájá mọ̀ ti yí, gbogbo nǹkan ló le lọ́dọ̀ eléyìí, kan ní kí ló ṣe kan ẹ̀gbọ́n, ó dẹ̀ ní kóun má mu sniper, ó ní má mu sniper fáǹfààní tiẹ̀ ni. Ibi ẹ̀rọ tó mọ̀ pé ó dà pórí eléyìí ti yí. Ó ti pe gbogbo àwọn èèyàn jọ pé ó fẹ́ tó àṣírí lágbájá o, lágbájá ò gbádùn o, ẹ wo bó ṣe ń ṣe sóhun. Nígbà táwọn èèyàn wá péjọ, wọn á ní kí ló dé. Olódẹ̀ sọ fún ẹ pé ẹ kó mọ mójútó ẹ̀ tí ara ẹ, olódẹ̀ sọ pé kó má parẹ́, ó ní o má parẹ́, ṣé n tó fi ṣẹ́ nìyẹn? À kódà àwọn èèyàn ò ní eléyìí gan ni ò gbádùn. Bẹ́ẹ̀ náà ni súnà ṣe rí. Táwa ní o má ṣe bídíà fáǹfààní tiẹ̀ ni. Ìmẹ́sìn lé ni pé èyí tọ́lọ́wọ́n bá àlékè ọlá wò ní tọ́lọ́wọ́n ní ká ṣe kí wọ́n sọ pé ara ò ní ṣe òtútù mímú lé bẹ́ẹ̀. Ẹ̀rí àfàwà ẹni ẹmọ́tò jó le jù. Wa iyyakum wa ta'ammuqa wa alaykum bil atiq. Ẹ̀rí kan gbájúmọ́ kí ni o, ẹ gbájúmọ́ nǹkan ìpìlẹ̀, nǹkan ìpìlẹ̀ ni táwọn sàábé ṣe, kì í ṣe táwọn bàbá yín ṣe o. Ọmọ inú ilé ni lágbájá kan tẹ́mọ̀ á sọ̀rọ̀ tó takò làákàyè tẹ́ni torí pé ẹnìkan ti jọmọ inú ilé ló lè gbọ́ yín yé. Kò sí kan náà àwọn sàhábà àbí nǹkan tá ànábì ṣe tí sàábé kan wá béèrè pé kí ló fi ṣe léyìí, kó wá sọ pé ẹ kò lè yé ẹ, kò lè yé ẹ, ọ̀rọ̀ inú ilé ni kò sí mbẹ̀. Àfàwà Waddah nínú tíra àwọn albida'u wan-nahyu anha, bídíà àti kíkọ̀ nípa bídíà, látọ̀dọ̀ àfà Hudhayfa radiyallahu anhu, ó ní àfà sọ pé sàábì ànábì ni wọ́n. Ittabi'u subulana, ẹ tẹ̀ lójú ọ̀nà wa. Sàábì ní sọ̀rọ̀ yìí, káfà tiẹ̀ ní ọmọ tẹ̀ lóhun tó ti ta tọ̀rí kọ̀ kalẹ̀ fún ẹ, gbá àfà yẹn kalẹ̀ tẹ̀lé sàábì, torí pé sàábì tẹ̀lé ànábì, ó sì rà ànábì, ó sì bá ànábì lò. Ittabi'u subulana, sàábì yẹn sọ pé ẹ tẹ̀ lójú pọ̀nà wa o. Wala in ittaba'tumuna laqad sabaqtum sabqan ba'ida. Tẹ́ ẹ bá ti lè tẹ̀lé wa, ẹ ti gbáwájú ní ìgbáwájú tó jìnnà, ẹ ti pé àwọn oníwọ̀nà lẹ̀. Wala in khalaftumuna, tẹ́ ẹ bá wá lẹ̀ tẹ̀lé ní táwa sàábé bá ṣe, laqad dalaltum dalalan ba'ida, ẹ ti sọnù ní ìsọnù tó jìnnà rere. Wa fi hadhihi al-athar, níbi àwọn orí pátá mú wá lọ́dọ̀ sàábé yìí o, irshadun ila sulukil jaddati inda fushuwil bid'i wa dhuhuril muhdathat. Òun náà ní sọ fún wa pé Ká tẹ̀ lójú ọ̀nà àwọn sàhábà nígbà tí àwọn àdádálẹ̀ bá ti hàn àtàwọn wọ̀nrànwọ̀nràn táwọn èèyàn ń ṣe láyé lénìí, àfi ká yá padà síbi tí àwọn sàábì ṣe àti tá ànábì ṣe. Ẹ̀rí àfọwọ́ ni faraddul umuri ila ma kana alayhi rasulullahi wa sahabatuhu al-kiram huwa al-aasimu min at-talattukhi bi awdari al-ahwa. Ìmáa ṣe tí ànábì ṣe àti táwọn sàábì ṣe, ìyẹn ni ó mọ protect wa kúrò ní ìdọ̀tí àwọn rádaràda àfẹnú. Torí pé kí ni o, idh ala aqwalihim wa af'alihim tuzanu al-aqwal wal af'al, lórí ọ̀rọ̀ tiwọn àti ṣe sí tiwọn láàfin máa wọn ọ̀rọ̀ ẹlòmíì. Àkàràkùn ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ìgbà nínú àwọn sàábé tó sọ rí, ọ̀rọ̀ tàwọn sàhábà àti ṣe sí wọn láàfin máa wọn ọ̀rọ̀ ẹlòmíì. Àwúrò àfáà tí ò bá wù kó jẹ́ àfáà sàábé olówó ṣe irú ẹ̀ tẹ́yìn ṣe tó tẹ pósítà àfáà wòràwọ̀, àfáà àwọn àfáà ò lọ kọ́ kí ó mọ́, àwọn àfáà ò lọ kọ́ṣẹ́ mọ́. Kò sí ní tó burú ká àfáà lọ kọ́ télọ̀, kọ́ lọ kọ́ mẹkáníìkì, kọ́ lọ kọ́ àwọn iṣẹ́ míì tí ó máa fi di halal. Àfáà lọ ń kọ́ astrology kó máa kó ra wo àwọn èèyàn orí burúkú yẹn, ẹ tún upgrade débẹ̀. Kì í ṣe pé ó fẹ́ fi mọ̀ ń pẹ̀ sí wọn. Kí ni tiẹ̀ pẹ̀lú yẹn? O ò tí ì mọ Kùránì ká, o lọ ń kọ́ astrology. O àwọn ò ládìsí kankan lágbárí, o ń kọ́ astrology. O ò dẹ́sìn mọ́, o ò mọ fíkìú, o lọ ń kọ́ astrology. Yóò tún wá post ẹ̀ nígbà tó bá graduate, torí pé ó fẹ́ mọ rí àwọn èèyàn jẹ́, ó fẹ́ mọ sọ kádàrá wọn. Tọ́lọ́run ni ó máa wò, ó jẹ pabambarì ìyà lọ́dọ̀ Ọlọ́run. Fama wafaqaha fahuwa al-maqbul. Nígbà tá a bá ti fi ṣe àwọn sàhábà àwọn ọ̀rọ̀ àti ṣe oníkálukú wa, èyí tó bá ti bá tiwọn mú yẹn, òun lágbà wọlé. Wa ma khalafaha fahuwa al-mardud. Èyí tó bá ti yàtọ̀ sí táwọn sàhábà ṣe, á dá padà. Torí pé ànábì ṣe kí ni o, nígbà tá ànábì ń ròyìn àwọn ọ̀dọ́ tí wọ́n là tí wọ́n ṣoríire tó bá di gbọ́n kìámọ́ náà ní kí ni o, ma ana alayhi wa ashabi. Ànábì láwọn tó bá wà lórí tí mo wà lórí ẹ̀ àtàwọn sàhábà mi. Ẹ̀rí àfáàwà Umar bin Abdulaziz amirul mu'minin rahimahullah wa radiyallahu anhu. So nígbà tó ń ṣe kí ni o, nígbà tó náà ń sọ wà sí ìyà àti àsọ́lẹ̀ tiẹ̀, ó wá ń sọ fáwọn èèyàn, ń sọ fáwọn ọmọ ẹ̀ pé farda li nafsika ma radiya bihi al-qawmu li anfusihim. Ìwọ náà máa yọnu sẹ́mi ara rẹ, jẹ́ kó bá ẹ ní mímu, jẹ́ kó dùn mẹ́nu ní táwọn sàábà yọnu sí, ní tó yọ àwọn nú tí wọ́n gba tító pẹ̀lú ẹ̀. Wọ́n là nẹ́bí pa nẹ́bí gbáwẹ̀ Monday, ìyẹn náà làwọn náà yọnu sí tí wọ́n ṣe. Wọ́n là nẹ́bí pa nẹ́bí máa ń ṣàdúrà tí ìṣòro bá dé fún un, ètò ojúbọ lékiri òun làwọn náà ń ṣe. Ní táwọn sàábé bá ṣe ni kí wọ́n náà ṣe. Wọ́n ṣàṣàlátù fún ànábì láyé ànábì sàlám, àwọn òṣè dá nǹkan kan lẹ̀ Sunday Sunday. Fa innahum ala ilmin waqafu, torí pé orí mímọ̀ náà dúró sí pẹ̀lú tí wọ́n ṣe yẹn. Òun ni sí wọn náà ṣe àkọ́ṣe wọn. Wàbí basari náfìdín ẹ̀rí kúfù, ó rí pé kí wọ́n wo nǹkan fínífíní, ẹ̀rí ibẹ̀ náà lọ́lọ́run ṣe kí ni ló tó wọn sí ibẹ̀ ni wọ́n mọ̀. Wàhùn ala kashfil umuri kanu aqwa, kí wọ́n dá nǹkan mọ̀ pé á eléyìí ló dá, eléyìí ló dá, wàláhì àwọn wọ́n gba wájú ń bẹ̀, wọ́n jìn ló ń bẹ̀. Ẹ̀rí so eléyìí inú tí kí ni ò tẹ́ táwọn náà gbọ́dọ̀ mú ni. Bákan náà fò dúró ń bẹ̀, ó ní fa innahum umu sabiqun. Àwọn sàhábà ta ní ká fi dáwà wa jọ yìí, kí làwọn náà fẹ́ fi máa pa àwọn èèyàn sẹ́sìn, òun náà ni pé kó jẹ́ ìtàwọn náà fi pa àwọn èèyàn sẹ́sìn, kó má jẹ́ jálàbí. Òkà Ajíjọlá ànábì, Ajíjọlá ṣètọ́nù tó gbé kalẹ̀ Ajíjọlá ànábì, àbí ìmáa túra wọ àwọn èèyàn fún wọn, àbí ìmáa pe àwọn èèyàn wá jókòó Sunday Sunday, àbí ìmáa pe wọn wá tàjúdù first Friday of the month. Ìyẹn kọ́ o, ìyẹn kọ́ lẹ́sìn, ìyẹn sì kọ́ lẹ́fẹ́ fi ṣe dáwà, lẹ́fẹ́ fi pa àwọn èèyàn sẹ́sìn. Sunday yẹn náà nìkan náà lẹ́lòmí ò múra ẹ̀sìn. Ẹ̀rí so Sunday yẹn nìkan náà ní fi lẹ́yìn tó bá kò ní káṣùbà gan, èyí tó bá parí kíní tí ó bá lè kí tójú bá ka mọ́bẹ̀ kó ká aago 2 kó máa lọ. Subhanallah. Àfáà ní kí ni umu sabiqun, àwọn ní kí ni o, àwọn lẹ́ni ìṣíwájú. Ẹni ó bá tẹ̀lé wọn tó bá ṣe bá ṣe ṣe òun ló jèrè, ẹni ó bá lọ ṣe jù wọn lọ òun ni ó kábàámọ̀. A sì wá tún gbọ́dọ̀ gbé wọn kọjá ní tí wọ́n jẹ́. Eléyìí nínú nǹkan tó ń pè ní o níta gbọ́dọ̀ dúró sí nìyẹn. Àrínà àfà táwọn náà sọ pé falau kana khayran yuhibbu Allahu lasabaqana ilayhi ashabu Muhammadin. Ẹni tí ta bá ń ṣe láyé inú ẹ̀sìn tó bá ti jẹ́ pé oore ni tọ́lọ́wọ́n bá àlékí ọlá fẹ́, Àwọn sàábé ní kọ́kọ́ gbàbẹ̀. Níta náà fi máa wò pé àbúrú lélẹ̀, ilé ò sínú pèpè sójú ọ̀nà náà, ilé ò sínú tọ́nà ọba àríkẹ́ ọlá fẹ́. Ó ní pé àwọn náà wò fínífíní yá kí ní táwọn èèyàn ń ṣe yìí, tó bá lọ jẹ́ pẹ́sìn ní lóòótọ́, tápá lè ṣe sóríire lóòótọ́, wàhálà àwọn sàábé ní ò bá kọ́kọ́ gbàbẹ̀. Àmọ́ tó bá ti lè máwọn sàábé kọ́kọ́ gbàbẹ̀ yẹn, a jẹ́ pé kì í ṣe kíni o, kì í ṣe kíni o, kì í ṣe oore. Fàyínà òun káfà ó man ba'dahu, àwọn ti tó fáwọn àwa tá à ń bọ̀ lẹ́yìn, wọ́n ti parí iṣẹ́ lẹ̀ fún wa. Torí bẹ́ẹ̀ la fi ráwọn sàhábà tó ní ó ní ittabi'u, ẹ tẹ̀lé ní táwọn nábì ṣàtàwọn sàhábẹ̀, wala tabtadi'u, ẹ má dá nǹkan kan lẹ̀ o, faqad kufitum, àwọn ti parí iṣẹ́ lẹ̀ fẹ́yìn, ẹ̀yẹn kan díẹ̀ wá jẹ́ ni, ẹ̀yẹn kí ni ẹ wá jẹ́. Àdùn bí lórí àsìkò wa máa tẹ̀síwájú lórí èyí tá à ń sọ, a máa tẹ̀síwájú lórí ẹ̀ ní ìjọ mẹ́jọ. Àbí Allah subhanahu wa ta'ala kó ṣe wá lẹ́ni tí ó gbọ́rọ̀ tí ó lè tẹ̀lé, kó ṣe wá lẹ́ni tí ó rí irọ́ tí ó lè jìnnà sí. Àsìkò tá a wà, irọ́ ti kárí ayé. Àwọn àfáà tá a rò bóyá kí wọ́n tó àwọn èèyàn sọ́nà, àwọn ni wọ́n ń ṣe àwọn èèyàn lọ́nà lẹ́ni, wọ́n polówó ẹbọ ní lọ́sàn-án gan tẹ́nìkan ò mú wọn sí, wọ́n polówó bàjẹ́, wọ́n pa àwọn èèyàn lọ síbi oko àánú tọ́nà ọba àlèkẹ́ Ọlọ́run sì pè wọ́n lọ síbẹ̀. Àbí Allah subhanahu wa ta'ala kó má ṣe wá lókùnfà sọnù fáwọn èèyàn, kó ṣe wá lókùnfà mọ̀nà, kó wá dá wa ní mọ̀nà, kó fẹsẹ̀ wá nílẹ̀, kó sì tó àwa náà àtàwọn àti kó ṣe wá ní ẹni tí ó lè tẹ̀lé Ànábì tọkàntọkàn. Wala la hawla wala quwwata illa billah. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Fassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Jazakumullahu khairan. Wa ahsanallahu ilaykum. Ọlọ́run yóò bá wa san yín ní ẹ̀san olóore. Ọlọ́run yóò bá wa ṣàlékún dáadáa, yóò ṣàlékún mímọ̀ yín. Èyí tí ẹ fi kọ́ wa lálẹ́ yìí náà, Ọlọ́run jẹ́ kí ó wúlò fún wa, kó ṣe wá láǹfààní. Ẹ̀yin tẹ́ ẹ sọ fún wa náà, gbogbo ibi tí ó bá kù díẹ̀ káàtó ń bẹ̀, Ọlọ́run kó ṣàforíjì. Ọlọ́run kó wá bá wa fi sínú òṣùwọ̀n iṣẹ́ rere yín jọ́ gbéǹde alkiyama. Ọlá hayyul qayyum, wala la hawla wala quwwata illa billah. Ẹ ṣeun gan ni, torí àsìkò ti lọ, ẹ má jẹ́ kí á dá yín dúró. Ẹ kàn bá wa ṣe àdúrà fún àwọn ọmọ ìyá wa ní ojú ọ̀nà lórí Islam àti Sunnah. Ọlọ́run kó bá wa dúró ti gbogbo wọn, àtàwọn tí wọ́n ń ṣèrànlọ́wọ́ lọ́tùn lósì fáwọn èèyàn, fáwọn ọmọ ìyá tí wọ́n rí pé wọ́n nídìí ìrànlọ́wọ́. Ọlọ́run kó bá wa dúró ti gbogbo wọn náà. So ẹ bá wa wí nǹkan kan fún wọn, ká fi yẹn ká fi yín sílẹ̀. Bismillah.
اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى.
Àmín.
اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا يعني الباطل باطلا وارزقنا اجتنابه بحولك وقوتك يا أرحم الراحمين.
Àmín. Àmín. Àmín.
والسلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Naam, AlhamduliLlahi rabbil alamin. A dúpẹ́ lọ́wọ́ àwọn Sheikh wa. Ọlọ́run kí ó bá wa san wọ́n ní ẹ̀san olóore. Ọlọ́run kí ó bá wa lékún mímọ̀ wọn, kí ó bá wa lékún dáadáa fún wọn. Ọlá hayyul qayyum. Inshallah ní ọjọ́ mẹ́jọ, ẹ jẹ́ ká tún pàdé àwọn Sheikh wa ní déédéé aago yìí náà níjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run. Wọ́n á tún wá fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ inshallah ní ọ̀la lágbára Ọlọ́run. Lálẹ́ ọ̀la, ẹ jẹ́ á pàdé àwọn Sheikh wa, Sheikh Habibullah Miftahudeen. Wọ́n wá bá wa sọ̀rọ̀ Ọlọ́run ọba. Kí Ọlọ́run kó bá wa ṣe dáadáa fún gbogbo àwọn àfáà wa tí wọ́n ń kọ́ wa lẹ́kọ̀ọ́. Àwa tá a jẹ́ ọmọ kéwú náà, Ọlọ́run kó ṣàánú àwa náà, Ọlọ́run kó jẹ́ kí àwa náà nímọ̀ bíi tiwọn. La ilaha illallah. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run sì ní kí ẹ máa rí ètò yìí wò, kẹ́ ẹ máa gbọ́ àwọn ìdánilẹ́kọ̀ọ́ àwọn àfáà wa ńbẹ̀, Ọlọ́run kó jẹ́ kó lapa rí lára gbogbo wa. Ọlọ́run má jẹ́ á máa ṣe lásán, má jẹ́ á gbọ́ lásán. Ọlọ́run jẹ́ á wá pẹ́ lórí Islam, ká pẹ́ lórí iman, ká tún pẹ́ lórí ihsan. Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run kó fẹsẹ̀ wa rinlẹ̀ jù báyìí lọ. Ọlá hayyul qayyum, wala la hawla wala quwwata illa billah. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Fassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Gbé ìrọ̀rùn tó súnmọ́ Haram ní Mọ́kà àti Mọ̀dínà, oúnjẹ àjẹpọ́nnulá lójoojúmọ́.
Ìròyìn ayọ̀ ni mo mú wá, ìròyìn ayọ̀ ni mo gbé dé. Fẹ́ni fẹ́ ṣiṣẹ́ àjìlá ṣe pé ó pẹ̀lú múra ẹ̀sùn mọ́ bí kẹwàá gbọ́. Al-Amana Travels and Tours ni wọ́n ń pe gbogbo ayé láti wá ṣe ájí ìrọ̀rùn àti múra lọ́nà tó fọkànbalẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní bíi ibùgbé ìrọ̀rùn tó súnmọ́ haram ní Mọ́kà àti Mọ̀dínà, oúnjẹ àjẹpọ́nilá lójoojúmọ́, sísàbẹ̀wò sáwọn ayémọ́ni gbàgbé pẹ̀lú ìtọ́sọ́nà àwọn onímọ̀, ìtọ́jú tó péye fáwọn alájà àtàlájà, àǹfààní sísanwó ájì díẹ̀díẹ̀ náà tún bẹ lọ́dọ̀ wọn. Láti wá dé iléeṣẹ́ Al-Amana Travels and Tours, a wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní N8/1394 lẹ́gbẹ̀ẹ́ Akílápá Compound, Ìdí Ìkan Ògùnpa, Ìbàdàn. Telephone 08134502484, 09054645088. Bákan náà la tún wà ní ìpínlẹ̀ Ògùn ní ọwọ́ mi tóore Central Mosque, Ìdí Àbá, Abẹ́òkúta. Telephone 08035242318, 07059572761. Bákan náà la tún bẹ ní ìpínlẹ̀ Kwara ní nọ́mbà 4 Kọ́lábùkóyè Street, Alampis Hotel, lẹ́yìn ní Ìlọrin bus terminal, Táǹkẹ́, Ìlọrin. Telephone 08108176514. Bákan náà la kalẹ̀ sí òkè òkun ní orílẹ̀-èdè North America ní nọ́mbà 26 Mon Road, Winnipeg, Manitoba, Canada. Telephone +1 204 914 1974, +234 7020 087879. Al-Amana Travels and Tours, ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, ìyẹn gan ni lógo wa. Ìròyìn.
ندعو إلى ديننا الإسلام بالحكم، نبين للورى القرآن تبيينا، نبين للورى القرآن تبيينا، نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا، تحت رعاية نور الله تحسينا.